Good morning, guys. Good morning, everyone. Good morning. Good morning. Good morning, guys. Good morning. Thank you for joining. Good morning. Good morning. Trust you guys are really coping. I hope we have all come to accept the fact that COVID-19 is real. And we're living with the reality of it. The stay at home law is real. Stay at home in Nigeria, stay at home all around the world, stay at home in UK. Yes, so this law and order we all have to abide and observe. Stay at home. COVID-19 is real. Okay, good morning, everyone. Let me just do small aproko with you this morning. This is what has been on my mind when Facebook says, "What is on your mind?" Let's talk about something serious. Okay? I'm sure my AJ family are keeping safe out there. I'm sure you all are doing good. Like I told you last week that none of us will be found wanting at the end of this COVID-19. Tó bá kà wá, a máa pé, a máa tó lé sí ní lágbára Ọlọ́run. It will not take you and I, and it will not take our loved ones away from us. Sudden death will not come into our various homes. It will not take control of our children's lives. It will not take control of our lives as well. We will not fall sick, and neither would we be suddenly buried. Let me use that word. Wọ́n ní gbé wa sin nísìn òjijì. Because this is sudden burying with people. You hear someone is sick today, the next day or following week, you hear they are gone. This is what COVID-19 is doing, whether we like it or not. That's just the reality of it. Some people, they say they will be sick for 14 days. People that are falling ill, they are not even aware that they are ill anyway. So the thing just come visiting. Before they observe it, it's taking their lives. God forbid it for you and I. Oh. And to those lives that have been affected, to those families, those people, we pray that the Lord Almighty will comfort them and He will rest the souls of the departed ones. Lágbára Ọlọ́run. Anyway, it's nice coming out to say hello to you guys again. It's Tuesday morning, the 7th of April, I guess. You see, the day is just fast flying by. We don't know what is happening. Yo, well, Happy New Month. It's the 7th of April already. I don't know what has come with this COVID-19. It's as if something has changed in climate and weather. Gbogbo ẹ̀, we don't know. It's just running bram, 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 bram. A dúpẹ́ f'Ọlọ́run. Olúwa Ọlọ́run àánú á dẹ̀mí gbogbo wa sí, àní wá wa tì, àtèmi àtẹ̀yin olólùfẹ́ mi pátápátá. Àìsàn burúkú yóò ní yálé kankan nínú wa lágbára títóbi Ọlọ́run Elédùmarè. Kò ní mẹ́nu ọ̀nà àwọn ọmọ wa. Gbogbo ibikíbi tí a bá ní àwọn èèyàn sí lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, a ní gba lẹ́tà ọ̀fọ̀ lórí wọn. Lágbára Ọlọ́run. Ìwé ọ̀fọ̀, ìwé ìbànújẹ́ kò ní jẹ́ títí wa. Wọn ò ní mú wá fún wa, wọn ò ní fi tọ̀ wá wá. Àwa náà ò ní mú ránṣẹ́ síyàn. Lágbára Ọlọ́run ọba Elédùmarè. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Okay. Let me quickly do this with you. Mo kàn rí pé àpòròkó àpòròkó ń lọ káàkiri náà ni mo ní ẹ jẹ́ n sáré lọ ṣe àpòròkó díẹ̀ àti lọ sórí Instagram. I don't know how many of you are on Instagram. If you are not on Instagram, you are missing all this madness happening on Facebook. Please give me some lemon. No, the agbo. Thank you. So, Angela, close the door. Sorry, guys. My daughter came in. She just woke up. You know, I didn't even realize that holiday has started officially. The holiday that should be officially starting yesterday. Yeah, yesterday. It has started during this corona, and we in UK, we didn't even notice. It was my son telling me last night that, "Mom, we are now on holidays," because they are usually on their computer, phones, and other devices, completing the schoolwork every morning. So everything they are to be doing in school is given to them even online as they are home. They are doing it online, even as we are all confined to our house. So I noticed, I said, "Ah, come, oh boy, you've not done your." She said, "Mom, because it's holiday." I said, "Which holiday? I beg, which holiday?" "On Easter holiday I started." I said, "Oh, really? That's true. We're supposed to have Easter holiday, starting yesterday." But thank God. Anyway, that is that. Let me leave that aside. So if you are not on Instagram, as I was saying, you are missing. You're really, really missing. You need to go on Instagram. All those Facebook madness that we are engaging ourselves with at times is not just worth it. Go and see what is really happening on Instagram. Yeah, there are fights everywhere. A lot of people are fighting. We are watching the Benin people fight, all those Edo girls fighting. Monica and Kineko, Kineko. Go and watch it. They are dirty linens. What happen and laugh small. Try to unwind small, small. Don't just lock yourself in the house thinking there's nothing happening. Carry your phone and do a proko kakiri. It is allowed. So what I observed is this hatred, this envy, this unnecessary reproach, within Nigerian movie, art actress and actors. I've been going about watching all of them well, and I've been looking out for how many of them are actually supporting and encouraging this lady called Funke Akindele. I'm not saying they should celebrate her because she hasn't done herself so much proud with what happened, but then it is what it is. I am not really a fan of hers. I like her. I like everyone. I do watch a movie. But then, òótọ́ ọ̀rọ̀ ni pé ká má sọ òun. So me, I just look around and I'm asking myself, is it that she's not loved? Do we call this envy? She has done something that is not nice. She has done something that is not commendable. Yes, we agreed. She has failed to observe laws and protocols of that country, Nigeria. There's protocol everywhere. There's law, and I believe everyone should be law abiding wherever it is you find yourself, either Europe or back home. Well, the law states that nobody is allowed to go out. This your stay indoors quarantine period for people that have traveled abroad. It must be strongly observed now. And then she has breached the law by going out of the new law laid down to say everybody stay at home to organize a party for her husband. Agreed. She's not done very well there. But what I would like Nigerians to see is that she is not the only one that has done this in recent time. They need to stop that lies. We watch Instagram. We see what happened there every day. It's not just Funke Akindele. There are so many other people hosting people in their homes. We do hear them. People that are not part of their family, people that don't live with them. We see lots of Nigerian actors and actors having more than 10 people in their homes at a go during this stay at home period, during this new law of stay at home. You see, what I don't get is Nigeria is still not on total lockdown. In Europe, we are saying only key job workers you see going out. In Nigeria, do you know some people still sell stuff? Not essential, so you still see some people on the side of the road selling. Vulcanizer is coming out. Mechanic is having all their people there. It is still not fully observed in Nigeria. And now, this lady is arrested. Her husband is arrested. Naira Marley or whoever, and the rest of them, present at the party, they are wanted.
But what about the politicians that we see with more than 10 people in their houses? I have been on Instagram, I have seen all these top celebrities. If you see them pull it down, they are just pulling it down because Funke Akindele was arrested. We have been watching them during this stay-at-home period, during this total lockdown period. Some of them have been hosting guests in their houses. We do see them. And not just that one, eh? There are some of them saying they are doing giveaway food. Giveaway food. I beg, stay at home is stay at home. Whoever that is giving away food and you have more than 20 people with you, you are also kicking against that law that says stay at home. It is as equal as what Funke Akindele has done. You guys are not just only doing that, but you are organizing your own in a public place. After all, Funke Akindele was in a house with more than, whatever, numbers of people in that house. It means only the people there. But what about the people hiding under the pretense of giving away? And they have more than 30 people on the street, unprotected, no face mask, nothing, no gloves on. They talk into each other's mouths. Their breath is so close to each other. They touch and they give. They touch and they are being touched. What about those ones? I don't understand this Nigerian government. It's so sad that Funke Akindele have to be a victim. Look at all her colleagues. No solidarity support. Nothing of such. What do we call this? I've been going about watching each and every one of them's wall. How many people celebrated her? What do we call this? She has got children. She hasn't killed anyone. Yes. She has done something that is against the law of the land. She hasn't killed. She has not murdered anyone. She has ignorantly organized a party that she shouldn't have done during this period. Agreed. But then we need to tell the government to please temper justice with mercy, because she has little children. You can find her. You don't have to lock her up for days. Because the same thing she has done, we've seen a lot of your politicians, top people in Nigeria do same without them being arrested. I was even looking at who recently, was it not Davido and his dad and some other people in a private helicopter or so? I think about 15 people or more than in that private helicopter organizing a party recently. And he posted that online. Why did they not go for them? Are they not coming back to the same country? They are all going to be back to spread it. If any one of them has it, they will still end up spreading it. So why are they ignoring some people and then attacking some?
Hello.
I am not defending her. I'm not defending her. Don't get me wrong. I'm not defending Funke Akindele at all. She hasn't done the right thing. Yes, she has breached the law. But then, what about others that you people are now ignoring? Why ignore some and arrest some? What is happening in Nigeria? Eh? Law is law. It applies to everyone. And nobody is above the law. If some top politicians could arrange a meet and greet, a whatever, whatever, small gathering in their various, they should be arrested as well. Are you telling me government don't know about these ones? Or the police cannot see their pictures, their post online? All of them are posting it on Instagram, except that they are quickly pulling it down now because of what has happened to Funke Akindele. We've been watching it for the past 1 week. They can't cope. Chai, envy, envy dey o. Plenty envy, ìlara gidi. Go and see Nollywood celebrities. Ignore as if they don't know that their colleague is being locked up. They don't even give a fuck about her. Pardon my language. They don't even care about her. You can tell that some of them don't even like her at all. She's not likable by most of her colleagues. They don't care about her. Reason being, we don't know. Well, I see it as nothing but envy.
Envy, envy, envy. Eh? Na wow. Ayé le o. O kàn wo orí wall gbogbo. Even whoever that try to celebrate her, nor to protect her with their status. You need to go and read the comment on that. The way they were attacking all those Ayamaduni Ade, gbogbo wọn yẹn, wọ́n attack wọn ṣeré ni. What is it? Hatred, hatred, hatred yìí náà ní káàkiri. Envy burúkú, jealousy, ìlara, ìlara. You see, the attitude is like Ọlọ́run ló mú ọ. God catch you today. That's the attitude written on most of our colleagues wall. You need to go and see the way they just carry on as if who cares about you. Ó ń pẹ́ kán tó ti yà láyé ẹ mọ́lé. Hmm? Bẹ́ẹ̀ ni wọ́n ṣe ń ṣe. Even though, yes, you can't do anything to get her out on bail on time. But at least ẹ tẹ̀ try láti comfort her. Don't worry, this shall pass soon. You'll be fine. You'll be this. We're not saying you should support or encourage what she's done, but just some words of encouragement. You know, words of encouragement. You know, yes, she knows better, Keisha, but then no one is above mistake. Mm? No one is above mistake. You know, I'm sure she didn't bargain for this. I'm sure she wasn't prepared for this. You know, there are some mistakes some adults make at times, and then you ask yourself why you did it. You don't just know why you do it. It shows there's a little child that still is in everybody. Nobody is above mistake in life. She was not envisaging this at all. Yes, as an ambassador to so many brands in Nigeria, she should have known. That is what we all thought. But then you see what anxiety can cause in us. She was overexcited. Or it's her husband's birthday. We don't know the reason why she felt like this. We don't know what she's been through, what made her to totally ignore the law that says stays at home, isolation for everybody, self-isolation, especially when you just come back from abroad. You need to go into isolation. We don't know the reason why she totally ignored this. I'm sure it was not deliberate. I can bet it was not deliberate. She was not envisaging this. She never thought it would come to this. Honestly. Eh? Gbogbo wọn dànù dànù ni. Gbogbo àwọn colleague ẹ̀. Hmm? Prophetess BC, thank you. Prophetess BC. Did you add honey? Oh, you should have added it and stay. Okay, that's fine. Prophetess BC. Prophetess BC said, I heard she's arrogant and believes she's superior than others in movie industry. Okay, I hear you, Prophetess BC. Today, do you know how many people think I am arrogant on social media? Do you know how many people think I'm arrogant? The fact that I love to be on my own, do you know how many people are taking that for arrogance? The fact that I love to just class myself, I don't want to be like every other wish-wash. Do you know how many people feels, even as much as I come out to play, as much as I make myself available for everybody, most people when they are in trouble, do you know they still classify me as a very arrogant person? How many people do I have to defend that for? Instead, I will tell them, yes, I am. If it's holding back any of your happiness, then that is your own problem. If being on my lane is called arrogancy, then it is. At times, it is not true what we hear about them. Remember, these are celebrities that we don't, so many people don't even have access to. For some people to now be celebrating them, for some people to be that close to them, for some people to now come out of their comfort zone to celebrate her, it means she's not arrogant to those ones. So you see, one man's poison is another man's food. Some people will say, oh, AJ, she's so arrogant, she's so this. And some people close to me will tell you, no, she's not. Why? Because They have every reason to convince you people that are not close to me that she's not like that. So me, I don't just conclude or draw out my belief or someone's attitude because I am not close to that person or probably from what people say about them until I get to know them. A kàn ń gbọ́ oríṣiríṣi ni, "Oh, she's arrogant." Àwọn tó súnmọ́, wọ́n lè sọ fún yín sìn pé, "Oh, she's not oh, she's an extremely humble person," because they are close to her. For people that are not close to her or for people that are actually jealous of her, wọn ò ní sọ bẹ́ẹ̀. Lucia Duran, yes, I am not disputing the fact that she breached the law, right? But what I'm saying is, at times we all do make mistake. We all do fall down. Okay, let me cite an example. When my dad K1 was having his coronation, remember he had this controversy with this photographer. Something he did out of ignorance that he was not even paying any attention to because he smacked someone from the head. Look at what the general public turned it into, especially evil people that are biased. They say, "Oh, fògùn gbá lórí ni, oh, fi kíní kan," until the photographer had to come out to say anybody ò fògùn gbá òun lórí. But look at that, all those haters, evil people, the way they twisted it around. We all do make mistakes. Even the lawmakers at times, they make mistakes. Okay, for example now, let's cite this scenario. Did you see the video of the court where she was ushered into the court? Did you see how many people were present there, unprotected? We had over 150 people at the court because it was Funke Akindele's case. They were all standing so close to each other, both the judge, the jury, the police. The lawmakers were there, unprotected themselves because it was Funke Akindele's case. Did you see the way they ushered her in? How many people, bullion van, do you know how many were there? Do you know how many police patrol vans were there? So many cars, so many people coming out of their cars at the same time, entering the court at the same time. Did you see it? Both the court, the jury, the gbogbo wọn, the judge, the people there, the journalists, all of them were just there, standing next to each other, unprotected. Why did they allow that? Social distancing is social distancing. Why did they allow so much people into the court at a go? Do we say it's because it's Funke Akindele's case? You see, even the lawmakers are not observing this. I don't know what they call social distancing when they allow more than 100 people that are not protected into the court at a go. Gbogbo wọn dẹ̀ wọnú kóòtù yẹn. Ìwọ jọ́ọ̀jì tó fẹ́ dájọ́, Fúnkẹ́ Akíndélé wà ńbẹ̀, ọlọ́pàá wà ńbẹ̀, unprotected. None of them had facial mask on. Go and see it on Instagram. Check out this person's wall on Facebook. It's all over. I don't know how many people saw it. It is all over the place. Àwọn tó máa dájọ́, wọn ò bomú. Ọlọ́pàá, wọn ò bomú. Gbogbo àwọn tó wá síbẹ̀, journalist, wọn ò bomú. Go and check out the video. So it seems they just wanted to do this because until the law is fully observed and forced on everyone, that is when we will know that even the lawmakers know what they are doing. The lawmakers, I don't think they even know what they are doing because ẹ wo gbogbo wọn náà, ẹ wọnú court, jury, judge, policeman, court rep, court clerk, journalist, all of them were there in the same courtroom, over 150 people. What do you call that? It is called social gathering, either to celebrate or to persecute. It is still called social gathering. If you agree with me, let me see your thumbs up. Social gathering is whereby you have more than five people at a go standing. Line need to more. This is not an hospital whereby they are bringing in patients and doctors and nurses are attending to them. Eh? In a court, they had over 100 people. Judges were there.
The police were there. The journalists, they were all present. Funke Akindele's family members, they were all there. Friends and associates, they were there. What do you call that one? It is still social gathering. So look at the people that want to make law. You want to implement such law, but you cannot practice what you preach. Eh? That is what I don't get in Nigeria law. You make law and you are the first person breaching that law. You are the first person disobeying the protocol, and now you want to enforce it on somebody else. How do we say this is a judge that has come to judge someone who had a social gathering in her house? Yet they had over 100 people in one courtroom, just one courtroom. This is not an hospital o. Nǹkan tí mò ń sọ nìyẹn. Funke Akindele, I am not here to protect or to defend. Láyé láyé. She's done wrong. She should face the law. But then, what are the lawmakers practicing to write in that same courtroom? Let me tell you, if you were to be abroad, I'm sure that hearing will not take place with the level that COVID-19 is now. They can sue her from home. They can go pick everyone up and put them, probably in jail for a while, or I don't know. Or they just pass their judgment and make them pay. Because I don't know why they have to put anybody in jail anyway because of this. They say yes, whoever that is caught doing so will be fined. They should be fined. And they should let the general public know that they are doing this to a top celebrity in case any one of them is yet to practice it again. Yes, awareness of it. If we can pick Funke Akindele, we can pick just anybody. Yes, they started with Funke Akindele, but then we saw a lot of politicians do this before Funke Akindele on Instagram. They were not arrested. We have seen top politicians add 5, 6 people. They are even showing off on social media, on Instagram, saying, guess who I have today in the house? Guess who came around today? That's madness. Why did they not go for them? All of them are guilty of the same thing they are arresting this girl for. Both the court, the jury, the prosecutor, the defendant, gbogbo wọn. This is what I see, including the policemen. You are crying and encouraging isolation. Stay at home. Yet you said you're coming to court with over 100 population in one courtroom just because you want to decide one single case of someone who has not killed. She has not murdered anybody. Yes. She has overruled and overlooked and ignored the law of the land. But not kẹ́ wá sọ pé kí wá dájọ́ yẹn ní court with over 100 people that are not concerned or involved in the case present there. It is still the same thing lèmi ń sọ fún yín. Yet our colleagues could not even defend this. I don't know if we should call that illiteracy. Yes, we agree that she has done so, so, so thing. But why are you people too having over so, so, so numbers in the court just because you want to decide case of just one person? Only Funke Akindele and her husband we saw ushered in. Naira Marley was not in the same court with them at the same time. Probably that one's judgment will be another day. They have not caught several other people that were in attendance. Bóyá àwọn míì ti gbé bẹ́, àwọn Marlians, mo jẹ́rìí àwọn ọmọ mi tó ti gbọ́ pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ gbé bẹ́ẹ̀ ní MN Estate wọnú, wọ́n máa bẹ́ wọnú garden ẹlòmíì gbà tán jalè. Ẹ wá lọ raid èèyàn bí tán ti ń ṣe party. Àwọn míì àti gbé bẹ́. All of them in the court, they should serve them the same thing. They should sue them too. Because some of them, journalists, they came to do aproko. Is journalists allowed now to now gather up in a particular room, more than 10? Go and look at them. None of them had any face mask on, no gloves on. They were talking so close to each other. Funke Akindele had someone covered her face. They had about 5 people, almost behind them immediately. Not even 1 foot distance. They were so close. The judge were so close.
Gbogbo wọn, they were so close to her. They all walked in at the same time. Are you observing the law tẹ́ ẹ sọ pé create fún ara yín lè gbogbo yín rọ́ wọlé bẹ́ẹ̀ yẹn? I don't know what the country has become. And then we see a lot of people write, "Oh, she has ignored the law of the land. She has breached the law. She has done this. She has committed a crime." Yes. Likewise, all the lawmakers that were present in that court. You want to sue someone for something you are practicing at the moment. I don't get it. They should try and temper justice with mercy because she's got children. She's got children. Okay? And she hasn't killed. Do you realize, even here abroad, it's still happening in some part of UK? Ẹ lọ síbi táwọn ẹlẹ́ran ti ń tẹran. You see more than eight people in the shop at a go. Till now. Till now as we speak. Till now. Till now. When you go to buy something in the store, more than 10 people in Iceland at the same time. More than six people. And likewise the till attendant. Kini yìí could come from anywhere. So me, I don't get it. Nigeria is still way, way behind. I don't get it. Someone needs to tell everybody in the court to go into isolation themselves, both the jury, the judge, everybody. The policemen there, they should all go into isolation. If there's anyone that has just come back from abroad, in the people they went to arrest, and then the police are there, unprotected, their faces are exposed, their hands are exposed, they are so close to everyone they went to arrest. They even grab some of them by their trouser, by the knickers, holding them, saying they are making arrest. So that hand where you don carry touch COVID-19 patient, if they happen to have, did you sanitize? Next, you use it to hold gun. You pass the gun to the next officer, and no one is telling you the truth. Everybody in the court, they should serve them the same thing. Because you are deciding the case of just one person. Over 100 people gather there. Kí ló dé, kí ló lè tó yẹ ṣó pààyàn ni? Àwọn journalist tó wà ńbẹ̀ ní ẹnu ọ̀nà, àwọn journalist onífóònù ìsọnù lọ́wọ́ tó dàbí ọmọ ọ̀dọ̀ ní Nàìjíríà, wọ́n kún níbẹ̀ bí wèrè. Some of them are not even professional journalists. In this situation, I believe only those top ones should be allowed, not even more than one or two. Ṣé case Shekau tó ń pààyàn lélẹ́yìí ni? Ṣé Shekau ni wọ́n gbé wá ni? Àbí kí lorúkọ bàbá Yíbò tó ń abduct àwọn èèyàn sínú ilé tó fi ń blackmail? What's that guy's name? Is he Alex or something? That topic guy some years ago, a few years ago now, tó máa abduct àwọn èèyàn yẹn. Is it Alex something something? Eh? Everybody gathered there just to witness a case, and you are all committing the same crime. You are arresting her, or that you are sentencing her, or that you are whatever in her for. Eh? You want to find her, you want to put her behind the bars for 24 hours. All of you gathered there in that court are committing the same crime, in case you don't know. Ọlọ́pàá wà ńbẹ̀. Is she going to jump bail because she had a party? She wasn't going to jump bail. But you were all exposed to whatever risk you believe she is at. You are all exposed to that same risk at the same time. You hear when they say abroad, when they catch anybody, just roaming the street or going to the park, they find you. All they will do is send you one police officer or two. They will be covered, noses covered, everything covered. They will take your details. You go home. They will send you the fine via letter. You pay the fine via letter. They take your details right there. Not taking them to a court and having more than 50 people there in one courtroom. Àbí ibo náà ti ń ṣerú ẹ̀? She can sue the government too. Everybody in that court needs to be sued as well. Because if she is not COVID-19 positive, the people present there at the court could be COVID-19 positive. The people that were not involved in her case, but that came to do a protocol, all those journalists, everybody, they need to be sued as well. Counter sue.
I'm not defending her, but this is what she needs to do. It's stupidity. This is all I see. So you see, what everyone is saying is not my own concern that yes, she has breached the law. But what about the people there? Yes, thank you, my sister is Evans. Evans. Can you call Evans? Yeah. Kò ṣe pé ó jalè now, kò pààyàn, kò jalè. Yes, she has stupidly committed a crime that she should not have done as an ambassador, as a top Nigerian actress, as an international actress. Fine. But come, do we have to kill her because of that? She had a house party during COVID-19. She was not the only one who had a house party. We saw each and every one of them celebrating in their various homes on Instagram, on social media. Redhead kò ní kùlù fún ẹ tẹ́ bá ti ṣe tán admin, that redhead that came in, block the redhead from our chat. I mean, ó sọ̀rọ̀ sọ pé ká má sọ òun. No one is defending her. I'm not here to defend her stupidity. But then, what is not right is not right. A lot of people converge in that courtroom that shouldn't have been. Ẹ mú yàn pé ó ṣe party, ó ní more than 20 people nínú ilé ẹ̀. Ẹ̀yin náà sọ pé ẹ lọ dájọ́ ẹ̀, ẹ̀yin over 100. Ẹ rọ́ wọnú court because it was Funke Akindele, unprotected. Do they know where you guys are coming from too? Àmọ́ bóyá ẹni tó ní COVID-19 lẹ́yìn náà ṣẹ̀ṣẹ̀ bọ̀ lọ́wọ́ ni gbogbo yín rọ́bọ̀ ní courtroom because it was Funke Akindele's case. Eh? Keisha Cosmos, listen. You said it doesn't matter. It does matter. We are not here to defend her. Listen very well. What I'm saying is, what about the people in the court? Were they all there to decide our case? Did you not see the magnitude of people in that court? Go and check it out. Go and check out the population. Were they all there to decide our case? If you are to prevent something and then you are indirectly promoting it and spreading it as well, you should face the same law. The same fine should be applied to each and everybody that were in that court on their own, just to do a protocol. It's Funke Akindele's case. Why did they go there? Go and see all those boys standing by the entrance of the court. Over 30 of them were standing there. More than 50 people were ushered in with her. How does that make sense? That's what we are asking here. The lawmakers are breaking the rules themselves. That's what we are saying. Okay, you brought someone in, you believe, oh, she has committed a crime. And then, at this crucial period, you, the lawmakers, now add over 100 people in one courtroom just because you want to decide a case of someone who has held a party in her house during this COVID-19 season where everybody has been instructed not to have any form of social gathering. So what do we call what they had in the court? It was social gathering as well. That is just it. She committed a crime, but likewise the people that went in the court with her. I believe in this period, we shouldn't have more than 5 people with her in the court at a go. She cannot escape. I'm sure she doesn't have any intention of jumping through the windows. Abba, what crime? Has she killed someone? Even here, they said, Queen Lucia Duran, they were allowed in. They were allowed in. You probably didn't see the right video. I will post it. They were allowed in. They were allowed at the entrance where she was ushered in. Go and watch it very, very well. They were allowed in. You probably didn't see that one. They were allowed in. They were all gathered even at the entrance, the main door. At ibẹ̀ ni wọ́n ti face here. All those journalists, go and check it out. They were allowed in. And for them to have gathered at the entrance where she was passing through the middle, none of them were covered. None of them were protected. No gloves on. No face mask. They were talking. They all had their phones with them. Are you telling me they were all journalists? No. Gbogbo wọn kọ́ ni journalists láyé láyé.
Which nonsense journalist sef should be allowed into the court premises during this COVID-19? Ṣé wọ́n mọ́lẹ̀ ni? Ìkà ní gbogbo wọn jọ, that's what I'm saying. You see, they say all court has been in recession for the past 3 weeks. Why suddenly her case is opening the court? Has she killed someone? Someone committed a crime. Everybody there should be fined. By the time they give all of them, even no more door, 100,000 fine. Government will make more than 10 million over all of them. When they go to tell their family members, pé asanwó, I'm sure he will serve as deterrence to the rest of the public. But now they took her there. More than 50 people were there with her. We saw it. Go and check. Maybe you didn't see the right video. They are probably cutting the video in pieces. They all went in there. They were all at the court entrance, holding the door, touching the door, whereby she is likely to touch on her way back out again. So those people in the court should be fined as well because they have just committed the same crime in the quest to judge this lady. That's my own take. Honestly, is that's it. Illiterate ni gbogbo wọn. Nǹkan tẹ́ ẹ̀ ń sọ pé yàn kan ṣe, ẹ̀yin náà dẹ̀ ń practice ẹ̀ right there. Ẹ̀ dẹ̀ sọ pé ẹ̀ ń decide the case ẹ̀ ni. We're not stupid. We saw it happen. I don't know if you get what I'm saying. If at the end of the day, she does not have COVID-19 and she now eventually have this COVID-19, she can countersue each and every one of them that they were the one that passed it on to her. Come and win the case yẹn gan, gbogbo wọn náà máa sanwó. Because they exposed her to the risk of contacting it easily. Kí ló dé tó yẹn gan-an? Uh-uh. Even at then, let's assume they gathered in the court premises. Do they observe the 6 feet apart? If not, they should all be. No. They didn't, oh. Mama D, they did not. They were all there, so close to her. They were all so close to her at a very, very, very close parameter. Go and see. There are videos everywhere. She has not committed a crime. Ah, kí ló lè tó yẹn? Exactly. They can do the court indoors. They can just send her a fine. They can send police to make arrest of few hours arrest, release her, take her statement, and then let her go. Ẹ ń pariwo COVID-19. What about the people gathering on the street? More than 20 people, 30 people, all in the name of giving food away. You think we are stupid? I bet social gathering is social gathering. That is the meaning of that word. When it's social gathering, it means you should not have more than two, three people. And those two, three, they must have a purpose, a reasonable purpose for being there, apart from your family members. I mean, you don't just go somewhere just in the quest to share food and you had more than 20, 30 people all touching. And when they finish touching, they will go to their families, they will enter the bus, and then they will give it to the next person. That one too will transfer it to the next person. We are not stupid. Social distancing is social distancing. Forget about all this rubbish. It's not making sense anymore because now we are having more than 20, 30 people sharing food. Some are packing it, some are touching it, unprotected. We are watching the videos. So what difference does it make? I'm having 20 people in my house. You are having 20 people on the street, all in the name of sharing food. I beg that Oyinbo, what it means, social distancing is social. It should be social distancing and it should apply to all. It should apply to all. Go and see the video of when they went to make the arrest. That one is so shameful. That is so shameful, Nigerian police. You want to make an arrest, and then more than 50 people, 50 police bombard a house.
Just because they wanted to arrest COVID-19. And go and see the way they are grabbing them by the trouser, touching their shirts. Even police men, they are not observing this COVID-19. They are not observing. If they do, they will not just go unprotected, face exposed, hands exposed, mouth and nose exposed to the people they are arresting. When you see Nigerian police, UK police want to talk to you now, you see them protected. They have their face mask on, talking to you. They have got gloves on. When you call ambulance, the paramedics will be in gloves. Their faces will be covered. Same thing should apply to the Nigerian police. You went to make an arrest of someone that you believe could spread infection or that are liable to this risk. Next in all of you two, you went there uncovered, unprotected. Eh? Ẹ dẹ̀ sọ pé ẹ lọ arrest èèyàn. Thank you, Lucian. That's what I'm saying. Any form of social gathering should be arrested. They should arrest them. So everybody in court that came there without a purpose, they need to arrest them. Everybody present in that court needs to be arrested also. That's what I'm saying. We have just watched some people committed the same crime they have come there to persecute someone for. They have just committed it as well. That's what I'm saying. Both police, the lawmakers, gbogbo wọn, journalists have just committed the same crime. Period. That's what I'm saying. Thank you, Kate Green. How I wish some people would just be realistic over this issue. You need to stop being biased. Some people are transferring their hatred towards her, just like that, out to the public. They say she's arrogant. We don't like her and we don't like her. She just needs to be prosecuted. She just needs to be jailed. She just need no jail over kíni. There should not be any jail times for èèyàn tó hold the one small gathering kínní nítorí COVID-19. Kí ló wá fa jail times ńbẹ̀? Bẹ́ẹ̀gì bàrà yín dá sọ. Ẹ bá béèrè ọlọ́pàá yín sí ọ̀gá àwọn ọlọ́pàá, ẹ rí pẹ̀lú àwọn èrò rẹpẹtẹ. Ẹ dọ́dọ̀ president yín sìn, ẹ rí àwọn èrò rẹpẹtẹ nínú Aso Rock ńbẹ̀. Frank Bale, Ayo Owolabi attended the party as well. He must be dealt with. Funke committed a crime. She admitted the crime, making her a criminal in law. She received a fair judgment, even though the process was unfair, which her lawyers can take up. Funke should be happy she's not in jail. But why does she have to be in jail, Temidayo? Hmm? Why does she have to be in jail? I don't think the COVID-19 thing, it should lead one in the also yes, they will be fine. The person will be fine. It's not, there's no jailable time on it. Kí ló dé? Kí ló fa jail nínú ọ̀rọ̀ pé èèyàn ń ṣe kínní? The same thing I want to practice. That is what we are saying here. I'm not here to defend her. Yes, she should face the law. But then the same people that went to court should face the law as well. Apart from the judge. Out of all the crime happening in Nigeria, out of all the crime taking place on a daily basis. So this is what all of them will get. I think all of them are already kí ló ń pè? Depressed. Àwọn ọlọ́pàá wọn ò rí bribe gbà. All activities has been shut down, so they are just looking for just anything and everything tó kàn máa mówó wálé for now. So if she's arrogant, ńkọ́? Thank you, Ademidu Abimbola. That's what we keep hearing. She's arrogant. She's arrogant. What if she is?
Let them come for me, Seyi Balogun. Let them come for me for saying the truth. The fact remains they have committed the same crime. That is just it. Why did they? Ìwọ ló máa commit crime, Ayọ̀ Owólabí. They should come and catch me for having 415. I'm committing the same crime. They should come and catch me. Eh eh. Jail was an option available to the magistrate. But there's no jailable times on the offense. When they made the law, they said they will be fined. She never said she wasn't ready to pay the money. They also gave her kí ló ti ń pè tó tún ní kó tún lọ ṣe public service. Adetemi Adebushoko, we cannot even say because of what she has contributed positively to the public that she should now escape the law. No. But then, the same people making decision on this case committed the same crime is my own worry. They have just committed the same crime by converging in that one room that same day with her. We had over 50, over 70 people in attendance that day. Why? That is social gathering. Social gathering is social gathering. Ṣáníní ni wọ́n mú ni? Ṣé olè ni wọ́n mú ni tí wọ́n fi gather tó tó yẹn sí ojú kan? That's my worry. Ṣólè ni wọ́n mú ni? Ṣó pààyàn ni? Ṣó bẹ́ orí èèyàn ni? Ṣó yàdí ni? Ṣó gún ọlọ́pàá pa ni? That's my own concern. Wọ́n fún ní community service, wọ́n fine ẹ̀, wọ́n ní kí Naira Marley gbogbo wọn náà kàn lọ sanwó. But why did they converge in the court massively with her? Go and see how many people were in the court now. Exactly. Wọ́n ní fine, community service àti fine nìkan ni ẹni tán bá ti mú, and she has agreed to it. She has agreed to it. She also confessed and agreed that she has breached the law. Kò bá wọn jà. She tendered her apology as well. But then we are not to ignore each and everybody tí wọ́n tún rọ́ lọ sí kóòtù that does not have anything to do with the case that day. Why did they go with her? Eh? Let's forget about her now because she has done what she should do. She has agreed to her community service. She's also going to pay the money. But now, what about the people that went in there that does not have anything to do with the case? They gathered socially to watch the film, to watch the drama because it was Funke Akindele. Why was that allowed in the court premises? This is not a time that paparazzi should be allowed because they got one top celebrity. Yeah, social collabo. My problem is not with the people that attended. Yes, they should all face the same drumbeat with her. But the people in the court, the problem ti tèmi sẹ́, àwọn ọlọ́pàá, àwọn judges, àwọn journalists tí wọ́n wà ńbẹ̀. Àwọn lèmi sọ, why were they allowed into the court premises? What do we call that? Social gathering. Hence, all of them should face the same law tí Funke náà face yìí. They should pay the fine. They should all be arrested as well. Why can't they face the book? If she could face the book because she had a gathering in her house, the people in the court, they should face the book. People now say because they don't like her, because it's Funke Akindele, they don't like her, she's arrogant, she's this, she's that. It is that arrogance that paved the way for her, if you ask me.
The same way they used to say about Omotola Jalade. You don't find them everywhere. I love them. They are both really classy. They are posh. They are well polished actress. Wọn ò dàbí àwọn tó kàn ń lọ káàkiri káàkiri yàmà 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 yẹn. So they don't like them. If you think they are arrogant, then they can àwọn tó rò bẹ́ẹ̀ nìyẹn, kò kún anybody. You don't expect someone you call a celebrity to be coming out and be making herself available, here and there, just anyhow. No. The fact that you cannot reach them or they are not playing, they are not smiling at you, it does not mean they are cruel in their heart. No. Wọ́n create a class ni wọ́n fẹ́ unnecessary familiarity, which is okay. The ones that created unnecessary familiarity, ẹ̀yin náà lè máa tún fi bú wọn. Ẹ pé wọn láṣẹ́wó, ẹ pé wọn gbogbo, oh, they are everywhere, they are so cheap. When you want to abuse that girl called kìnnì kan Nkechi Blessing, see the way you always wash her down. Àwọn eléyìí ò ṣera wọn bẹ́ẹ̀, ẹ tún máa bú wọn. They are arrogant, they are this, they are that. It's okay for them to be arrogant. But my own problem is they need to do something about the people that went to court with her. Period. They all committed the same crime. Ejuwa. They all committed the same crime. Why did they go there? To witness a shame or what? Or a downfall? The people that were not necessarily needed there, they were all in attendance. Why? We don't know. Uh-uh. Yeah, I don't get it all. That boy Marley will end up in long time prison in Nigeria. Watch it. Marley. Wọ́n wá Marley. Wọ́n lè rí Marley mú. Ọlọ́run. No, they can. Wọ́n lè rí Marley mú. Wọ́n lè rí Marley mú. Marley gan ti rí sí pé wọ́n ń lépa ẹ̀mí òun. Ọmọ mi ó ti ń dọ̀jì. Jẹ́jẹ́ ló dẹ̀ ń ṣe. Well, we don't know how far it's true. They said Marley has been in the house for a while before the party was held. So we heard. We don't know how far that is true. Àmọ́ bí irọ́ ni, bóòtọ́ ni. But then, wọ́n ní Marley ti wà nínú ilé yẹn tipẹ́. Wọ́n ní Marley ti wà ńbẹ̀ tipẹ́. Social distancing, social distancing. You people need to see the video. Let me see orí wall ẹni tí mo ti rí recently. Very good. Someone said they were not allowed into the court room. Okay, now go and watch. It's Ellen Paul. It's Ellen Paul wall. Go and watch her wall. Go and see the video she posted there. Go and see how many people. Go and see how many people went into the courtroom at the same time. Go and see how many police van. Kí ló dé? Mo nígbà tẹ́ pọ̀ tó ṣe bullion van ṣán gbowó wa níṣẹ́ wá gbowó ní kóòtù ni. Go and see how many people were there. Even people that even you yourself could not even fathom the reason why they were present. You ẹ máa wonder pé kí ni gbogbo àwọn eléyìí tó wà lẹ́gbẹ̀gbẹ̀. Go and see. Ọlọ́pàá, a whole ọlọ́pàá, bóyá commissioner for police gan-an Ọlọ́run ló mọ̀, ó gbé fóònù dání bá ó ń rìn freely. More than 50 people entered at a go. Go and check it out. Someone said they were not allowed in. Go and see it. They were all ushered in the same time. There was even a child there. Go and see. Whoever that lawmaker was that day, whoever that decided the case, they all need to be sued as well. I'm so sorry to say, but they need to be sued. This is not right. Social gathering is social gathering. More than 30 phones, more than 30 cameras, more than 30 microphones were raised at a go. Just because it was Funke Akindele's case, abi? Are we stupid? Àbí ẹ̀yin lẹ gángan lẹ mú òyìnbó yẹn lẹ ń twist ẹ̀ fún wa. Social distancing, it should be social distancing. And no two ways about it. Eléyìí náà ẹ wò, They were ushering her in. Someone was touching her from behind. Someone was holding her head under their armpit. Someone was there touching. There were a lot of lawyers. There were a lot of judges. There were lots of police. There were a lot of journalists. Kí ló dé? Buhari lẹ gbé wọlé ni. Go and see. Everybody needs to observe the consciousness of this COVID-19 around. But àwọn náà ò observe ẹ̀ náà. Àwọn ẹ̀yin tẹ̀ ẹ̀ mú gan ẹ̀ observe ẹ̀. Ẹ̀ dẹ̀ ń sọ pé wọ́n ṣe party, wọ́n ṣe party. And you can tell the way our colleagues beefed her. They all shut down on her. You know? Kò sí solidarity updates. We are with you in spirit. Yes, we know you have done this, but we are praying with you at this period. There's no strong support. You can tell that our colleagues, most of them don't even like her. And this is normal, let me tell you people. This is a girl that can diversify so well between Yoruba and English movie. Definitely those ones that are restricted to just Yoruba, or tí wọ́n like it, wọ́n ní like it, because she's making waves. She's doing far better than them. She's highly talented. I won't lie to you, I'm not a fan of her, do you know? I'm not a top fan of, I do watch her movie, but I'm not a fan like that. Kí n máa tẹ̀lé, You know, I have never been glued to Jenifa Diary or kí ló ń ṣe. Mi ń ṣe. I think I've only watched few of her movies tó ṣe ní Ọmọ Ghetto àti àwọn díẹ̀ díẹ̀ díẹ̀. Yeah, that one was a hit. So I won't say I'm a fan, but then she's someone that I don't hate, I don't despise her. She's okay for me. I love her acting skills. She's wonderful, undeniably. Nike Miracle Badmus. This is real social gbéborùn gidi. And the court now say, in fact, she needs to collect her money back from all of them because gbogbo wọn, they've just committed the same crime. For me, oh. It is okay to stay safe. Eh? They'll be saying, do you know how many people have faced this since lockdown? If they are facing it, then they should allow people to come in and let's see how many have faced this. Some people say, they've been arresting. How many people have they been arresting? Tá a gbọ́ nípa ẹ̀. So at the end of this COVID-19 season, ó yẹ kí Nigerian police kan declare bíi 100 billion tí wọ́n ti gbà nìyẹn if people have been arrested every now and then. Ẹni kò sówó lù. Is it not the people that are okay to do that will be giving you the 100,000 fine? Ṣẹ́ni tí òyò lẹ fẹ́ mú? Ẹ kàn máa lọ jù sẹ́wọ̀n. At the end of the day, if the person has COVID-19, they will spread it within the prison mates tí wọ́n tún jọ wà ń bẹ̀. It's just stupidity of our government. Nobody should be locked at this period. Nobody should be locked up because I don't think we have that much facility whereby you lock. You know how many prison mates we've got in Nigeria? Eh? To be sincere, ṣé mọ̀ how many prison mates tó wà nínú just one room? At this season, you want to arrest anybody and you throw just one person you are catching from outside into the prison. You think that person cannot infect the whole people in there? Because they don't care that we have mass death. All of them will die en masse. And they don't care. Nobody should be locked up at this period. You say isolation period. Anybody tẹ́ bá arrest ń sí, ó better kẹ́ya fún wọn ní fine, bọ́ọ̀sì ní fine, ẹ kò punish wọn díẹ̀ kẹ́ya jẹ́ kó máa lọ. I don't think it's advisable for you to go and be locking people up at this period because you don't even know who has this COVID-19. It's because they don't care how many people are dying in prison. If they care about them, they will not lock them up with àwọn prison mates tí wọ́n ti wà ńbẹ̀ tẹ́lẹ̀. And my problem is not what they did to Funke Akindele or what she's done. Yes, she's committed a crime. Well, not a big one. She committed an offense. I will rather, let me rephrase it. Offense, mi ó dà pé ó sì yàtọ̀ díẹ̀ sí crime. But then, ẹ̀yin tẹ́ lọ make a decision, you have committed the same crime. That is my worry. So all of you should be fined as well.
Because that is social gathering. Social gathering is social gathering. None of them social distance themselves. It's like sinners judging sinners differently. It does not make sense. Ibo lóòótọ́ wà? The problem tá a ní ní Nàìjíríà ni pé a ní òótọ́. A ní òótọ́. Valentine Anthony Maxwell, people get arrested every day. Are you telling me someone that cannot even afford to make 100,000 the whole year can afford to pay that 100,000 fine they fined this lady? Are you telling me someone who does not even have any family member anywhere tí wọ́n tiẹ̀ wà okay? Are you telling me they can afford to pay that 100,000? What is the government going to do to them eventually? Ṣẹni tí ò rí oúnjẹ jẹ tó kàn ń wander lọ lórí street, someone who cannot even afford a daily meal, wandering on the street for survival. If they are ever caught, are you telling me they can afford to pay that 100,000 fine? What is the next if they cannot afford it? They will get locked up, right? They'll get locked up amongst several other 50s, 30s of prison mates that are likely to get the COVID-19 eventually if you bring in new inmates. They cannot be bringing in new prison mates that will infect the ones that are already existing in there without COVID-19. Government should make provision, probably new prisons for anybody that they catch now. But do we even have the facility in Nigeria? Are you kidding me? My worry is the people that decided our case have just committed the same crime. I'm not disputing the fact that they are arresting people. No. I'm not disputing the fact. Well, I won't say it happens and I won't say it does not. But listen, my worry is that why do we have so much crowd in the same courtroom on the day our case was decided? Why do we have so much people in the court? And now you see there's alternative of 1 to 3 months jail time for whoever that cannot afford it. Nigerian system that we know. The reason why they are locking them up is because they know they are liable to catch this COVID-19 when they wander about on the street like that freely. Now listen, if at the end of the day they jail them, are they creating new prisons? Are they creating new cells where they keep these new people they are catching during this COVID-19? Do we have new center where they keep them? I can bet you is a capital letter no. Nigerian government that we know will go and put whoever that is caught at this period in the middle of the people that are in there that are COVID-19 free. At least all this inmates, prison mates that has been in there before, we can be rest assured most of them don't have this thing. None of them is dropping dead. They are not even exposed to the general public. They are not coming out. You see, now, throwing new inmates there that is likely to have carried this thing where they are wandering on the street. They are likely to have caught it one way or the other. Will now go and infect each and everybody that has been in the prison before now. Does that make sense? That doesn't make any sense. COVID-19 is serious. They need to blow out on them. But are they themselves observing it is our worry. COVID-19 is serious. We all know. We all know that is true. But listen, the lawmakers, are they abiding by this law that they made themselves? No. Funke did something terrible. Yes. But listen, the people there has just committed the same crime. The people there, the judges there, what do you call what happened in the court? It is still called social gathering. Too many people present just because it was one actress or one top person's case. How does that make sense? It's not collating. Ẹni mo jẹ́ ẹran gbé, ẹ̀yin náà gbé sẹ́mi ẹran dání wá sí kóòtù. Kí ni ká sọ sí yẹn?
Wọ́n béèrè pé bọ́lẹ̀ yìí náà ti rí ẹ ló ń fò lọ ẹ fọwọ́ ẹ ni. The same fine ló yẹ kí gbogbo wọn náà san tí wọ́n wá sí court yẹn. Ẹ lọ sí court, ẹ lọ decide the case because ó jẹ́ celebrity and all of you were there unprotected. They were all there unprotected. More than 25 people in a courtroom. And tomorrow now they will go and catch one pastor. They will go and catch some religious leaders saying they are encouraging social gathering. What do we call these ones? Our lawmakers encouraging social gathering. Some of the churches are even ignored. They still open. Ẹ lọ gbé wọn. Celebrity lẹ lọ gbé. Àwọn mosque kankan wọ́n sì lọ ń kírun. I can't imagine someone says he has a mosque in his house and people that lives with him, they go out, they come back every day, and they have more than 30 people. In Aso Rock, star, all the Aso Rock staff will come in there and pray in the same mosque. More than 30 people in the mosque in Aso Rock. Are you kidding me? The same should apply to everybody. Nobody is bigger than the law because it's a mosque that is in Aso Rock now. So all Aso Rock people can go there to perform ablution and go in there to pray. It is not right. What is not right is not right. Social gathering is social gathering. So I will say, because this is my house, I have a church. We do this thing in the church. People who live in his house that has gone out and come back, all of them will now gather in the church because it's in their family compound. They will now say, "Inú ilé la ti ń ṣe." Social gathering is social gathering, jare. We need to know our rights. God help us. It is well. What may I just notice is that, good morning. I know Folashade. What may I just notice is that the girl is not loved by her colleagues because mo kàn wo wọ́ gbogbo wọn, all of them just sọ pàkọ́nù as if Ọlọ́run mú ọ kò kàn wá. Ó dé bólúgbọ́n kò yá gbé nǹkan ẹni. That's the attitude on all of them's wall. Some don't give a hoot about her at all. A lot of people don't even give a hoot about her. Only a few people that are her own. All of them don't give a hoot about her. And I just hope this will serve as a lesson to some of us out there that are still looking forward to do the same thing or ignoring it, saying, "Oh, kò sí nǹkan tó lè ṣẹlẹ̀. If they could do this to Funke Akindele, they would do it to anybody." So guys, you continue to stay indoors. You continue to observe that COVID-19 is still very much around. Okay? We all have to avoid any form of social gathering, either religious, new, àbí kíní ni o, just stay indoor, please. There's nothing like I'm going to church. There's nothing like I'm going to ìsọjí inú ilé ni. There's nothing like a pastor is holding a kiniko kiniko. We have to go there. And you all can see what is happening. Social gathering is social gathering. When they say stay indoors, stay indoor. Stay indoors. Don't go visiting, except that it is very, very necessary. I have been in need before and I called on someone, "Could you please get me so so thing?" And they bought it for me and they dropped it at my doorstep. And I'm okay with it. We spoke through the window. There's no big deal. Ọlọ́mọ ìkíyàn rí nǹkan burúkú. When they call you that your loved ones are in coma or something is wrong with them, we will sure rush down there, definitely. A máa lọ́bẹ̀ lọ wò wọ́n náà ni. But may God just help us, honestly. It's so sad that Funke Akindele have to go through this. I really do pity her. I just noticed her colleagues' reaction on Instagram. And I think I should just come out and do my aproko with my own people here. It's aproko we are doing. This is what they call social aproko, online social aproko. When you say you are apprehending someone for committing a crime, and you are indirectly committing the same crime, and you are telling us not to observe your own mistakes, we should. If only pictures were not taken from the court. But with these pictures that we saw, and you say you want to apprehend Funke Akindele, you want her to face the book.
Then all of you there should face the book as well, because we had more than 25 people in that court. There were more than 25, more than 50 people were in the court, ushered in at the same time. They should sue Lagos State government, Papa, for allowing more than 20 people gathering. Lagos State government should be sued. Federal government should be sued. Seriously, they should be sued for allowing more than 20 people gathering in that court. Kí ló dé? All they are looking for is how to extort money. You want to extort people, and then you are committing the same crime, thinking you government will not extort you too. So all of them should pay the same fine as Funke Akindele, because they have all just committed the same crime indirectly, all in the quest to judge her case. You brought someone into a courtroom during COVID-19 period, and you allowed more than 50 people to come into the country, into the court. Which kind of country be Nigeria? The same thing all of you have just committed. So from that very judge, pata pata, to clerk, to journalists, to the police, they should all be fined the same amount because they have just committed the same crime Funke Akindele has committed. Kí ló dé? When you get to see the video, you will know ṣé eléyìí náà pè social distancing when we are not stupid. Except that somebody wants to come out and twist this video for us. The law has taken its course. For no reason should you allow more than 5 people in that courtroom on the day our case was decided. But with what we see, we don't have a government. Honestly, we don't have a government. Because that crowd in courtroom could actually infect her herself. If she does not have the COVID-19, the people gathered in that courtroom could infect her. And from there, the thing can be spreaded. Kí ló lè tó yẹn? Ẹ̀rẹ̀ wá sọ wá dọ̀dẹ̀ social distancing, social distancing. And you people are committing the same crime. The court was jam-packed as if you were having a party in the court. All those people doing rice and food distribution, they should arrest all of them. Pata. They should arrest all of them. If they don't have better ways of distributing the food than gathering socially every now and then, they should arrest them. Thank you, Biodun Alimsi. Did you see the court video? You guys need to see for you to know what happened there. You will all be amazed. Pé ṣé eléyìí náà ń pè ní social distancing? Lẹ́kọ́ adúró èrò yìí jọ. Lẹ́yìn náà sọ pé wá decide the case. Oh, come on. None of them was wearing mask. I think it was only one person that had a mask on. The rest, èèyàn kejì tó tún nìyẹn fà ságbọ̀n. You say we should social distance. And then all of you are social gathering in the court, telling us to social distance. We only practice what you preach. So next time now, you see some people or some other people to gathered on the street, caring for a fellow citizen, and you now want to arrest them. They will say, no, this man too fell down. We are just caring for them. And you now want to arrest them. Irọ́ o, humanitarian service ni o. Ẹ ní lè arrest rárá because all of you two were gathered there in the court, more than 50 people, saying you want to decide Funke Akindele's case. We are only practicing what the government is teaching us. Except that the government is ready to look into this one. They should look into it. They have to look into it. The lawmakers need to look into it. The top police people need to look into that very case. All of you were gathered in the court. Social gathering is what we call what happened in the court. Just because you wanted to decide one person's case. Ignorance and stupidity of Nigerians from number one títí dé end. Ṣẹlẹ̀ gullible ni. Same video tó gbé Fúnkẹ́ jáde ibi tó ti lọ ṣe party ló gbé gbogbo yín náà nínú court níbẹ̀. So we are asking you, where is the social distancing? All of you be making a fuss out of nothing. Kí ló dé náà? Just because you know she's a top celebrity, hypocrisy of the highest order. Ọ̀tẹ̀. Ọ̀tẹ̀. Someone saw the video of JJC online and they knew a party is going on. Yes, they goofed. JJC goofed.
Funke goofed. They goofed big time. But then, so did our lawmakers. So did our lawmakers. Gbogbo three arms of government pátápátá ló wà at fault in this case. Pátápátá to the lowest level, from the judge to the police to the clerk to the journalist to the person you label a criminal herself. Gbogbo yín pátá lẹ jẹ̀bi. Gbogbo yín pátápátá, with what we saw in the court, no, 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 no. It's a no, no for us. All of you are guilty of the same crime. So gbogbo yín, ẹ lọ sanwó. You all need to go and pay your 100,000 fine. Or you do community service too. Guano. Ejuwa. When they will come out now, they will say the people there were the people, they were there for public service. Which kind of public service? In a carry criminal, she committed an offense. And then you had more than 50 journalists. I won't call them journalists because they were just all there with their videos and their cameras just to video Funke Akindele. Some were even sent there by her enemies, by people who don't like her, her haters. It's not as if you verified their identity, the reason why they were there. I think what our people, our government should do, the police should do, let everybody there identify themselves. Why were they there? Why so much devices? Because it was Funke Akindele's case. Ẹ kó kìíní bíi 25 débẹ̀. Shola Davis, this is no matter of anyone lining up behind her to support her. I don't think I have said that anywhere here. I only say nobody sympathized with her. She had a baby. They can tilt the decision, the judgment, because she's got children. She has not killed anyone here. All I said is, you can tell that they don't like her. Things do happen. We do aproko here and there. But no, there are some of them that don't even seem to notice what is happening to her, like they don't care. And what I'm saying here is, I think she should have a few friends. There should be solidarity support. We should have some people point out the mistake of the government to them as well. Probably our colleagues. Say, oh, yes, she has committed a crime, like I said here. I don't think I have come out to defend her. She committed a crime, I keep saying. But then we need to also call the government to their own crime, to the offense they have committed in that same courtroom with her. Social gathering is social gathering. So the reason why I have been emphasizing on this is because of the population that I saw in the courtroom. We had over 50 people in the courtroom, unprotected with her. So they are committing the same crime is all I'm saying. And just a by the way statement where you can tell that most of our colleagues don't even like her. We're not asking anybody to go and build a support network to be encouraging her to be committing such. After all, most of them even commit it themselves, even though they are not caught or they didn't put it online. They see themselves, they go to each other's houses. Kò sí ètò ní pé kán support àbí kán, at least you can encourage someone in trouble. You can just words of encouragement. We saw a few put it up now saying, don't worry, this too shall pass soon. They are not defending her. That is not a statement of defense. No. What I'm saying is, encouragement status. Oh, we acknowledge what you are going through. We are in it with you. Yes, you have committed a crime. You have owned up to it. She has also paid the fine. But God is with you. God will uphold you. We hope you learn your lesson. Things like that. Just words of encouragement. Encourage her. Pé kó má bànújẹ́ o. Ó láwọn ọmọ. This can break someone. I'm sure she wasn't prepared for this. Àgọ̀ ńgbà mi kò kí nílé bọ́n ṣe máa ń sọ. Kò mọ̀. Kò rò rárá. Some people say, oh, she's aware of her actions. She knows what she's doing. Whatever, whatever. Ṣé èèyàn kan máa ń mọ̀ọ́mọ̀ lọ tirẹ̀ sínú ìṣòro ni? When we see some top people practice it, I'm sure she must have seen some people, some politicians. We have seen them. We've seen their videos. Except that they are just quickly hiding it now. I don't want to start mentioning names. We have seen their videos, the parties that they held. We've seen it. We are not stupid.
So I say, "Ah, our Oga Patapata is his birthday." And then they all went there. And they're lying to us. It is some video for last year. Are we stupid? We're not stupid. When the top people practice it, definitely the ones at the very bottom will practice it as well. Wọ́n stupid now. A rí gbogbo video. Gbogbo wọn tó lọlé tó ń gbé hamper, gbé gift lọ. It's Oga's birthday. Yes, we can have party. Not just that, we saw some actress gathered saying we are doing this to celebrate our governor, our former governor. Tinubu was celebrated. The same social distancing you people are preaching. We saw Ogogo, we saw Ronke Oshodi Oke, we saw all of them in one room doing their acrobat there, dancing, doing oriki. Yes, we saw it, all of them. The Sotayo Gaga was there. I don't know if you guys saw the video say we are doing this for Tinubu. He was on MC's wall. We saw all of them. It was during this COVID-19 that they gathered in that room, singing eulogy. We are not stupid, though. We are not stupid. So this is what we are saying. If he applies to one, then he must apply to all. Nǹkan tí mò ń sọ nìyẹn. Mo rí fídíò yẹn káàkiri náà. So tí wọ́n mú gbogbo àwọn yẹn pé are some people exempted or what? So we have all these top actresses gather themselves together saying they are here to celebrate ọ̀gá wa Tinubu bàbá. Ṣé bàbá ló ní pé kó lọ gather síbi kan celebrate àwọn ni? Oh, no one should be above the law, abeg. Ẹ gbàgbé, social distancing must be social distancing, and social gathering is social gathering. What happened in the court was a social gathering, undeniably. Exactly, that's what I'm saying, Rutade. None of them show our love or support. People do make mistake. We all fall. Àwọn èèyàn tó ń jí nǹkan gan, tó ń pààyàn gan, wọ́n sì réèyàn tó máa sọ pé èṣù ló tì ẹ́ sí, but Ọlọ́run wà pẹ̀lú ẹ̀, we are in it with you. Well, we don't know about that, Shola Davis. We don't know about that. And I don't think I have interest in knowing how many people she has supported or not. I know she has done a few charity work. Even the Bukola Shadare that I once raised money for, Funke Akindele has given her huge money, very big money. So that one instance alone is enough for me to smile at her. I don't want to know how many of her colleagues she has assisted, but I know of a few that she has contributed to hugely, not just small money. The money she gave that Shadare that passed away, it was not small money. Millions of naira she has given out to this one person. So now that she has closed her eyes against everybody, everybody with their own people ni. So I'm not going to generalize it to answer you, Shola Davis, because your question is how many of her colleagues are friends with her? Who has she encouraged when they were down? People only reap what they sow. I don't know about that. I'm not here to judge anybody. I won't judge anybody. I won't point a bad finger at her. She has not crossed my path. I don't need any money from her. I don't think I've gone to her to raise money for anybody for me. But I have known of a few. I know of a few that she has helped before. And we should not, because of that, now wish anybody evil. I'm sure you yourself cannot help everybody in life. If you only have three things in your hands and you have to give it out to the three, and you have 10 people lining up, the remaining seven will definitely not like you, as long as they are not favored by you. So that's just it in life. There's no big deal. Some people will love you, some will not love you. It was not before the law was passed, though. Shola David, that was not a video that was made before the law was passed. If you remember, the law has just been recently passed. And go and look at the date of that video. It was not paired before the law. Go and watch the video very well. They did it freshly. They did it freshly. That video you're talking about, it was made freshly. Ìgbà wo náà ṣẹ̀ ṣe gbogbo lockdown? Lockdown only started last week in Nigeria. Lockdown only started last week. Go and look at that video. We're not stupid. We know what is happening. Some people are highly exempted from all this nonsense law they say they are making in Nigeria. Some of them are not observing it at all, and we know what is happening. You and I know what Nigerian government and system is. We don't have to be biased about this. You know what the Nigerian system is.
Everybody is implementing law and observing it. Ṣé Nàìjíríà tẹ́ pé àwọn tó make law yẹn gangan náà máa kọ́kọ́ break ẹ̀? This girl was stupid. She did something that we all didn't expect of her. Yes, agreed. She kicked against the law of the land. Agreed. But what I'm saying here, the only worry that got me talking this morning is the people in court with her. The population that went into that court with her. Ah ah, kí ló dé? Ṣé 2 meters distancing ni wọ́n pè ní àbí kí ni wọ́n pè? Go and see. Go and check out the video. All these people, they will do something, they will wrap it for you and come and deliver it for you at a certain date. Since when have they been shouting that there's going to be a lockdown? It has just officially been implemented last week. Because I remember we were about to do a charity work, and I told all my people that there's no point us doing any charity work at this period. I don't want to do any giveaway food. I don't want to do giveaway whatever. Gbogbo yín ẹ lọ jókòó. You know Nigerian system, we don't have to tell anybody about this. Some people will be preaching it and some people will be breaking the laws. And they will not be apprehended for that. No one is perfect. People make mistakes. I'm sure she was not prepared for this and she never envisaged it would land her in this kind of problem. And it's a lesson for all of us. Nigeria does not have law. Kò sí law gidi kankan Nigeria yẹn. They just want to make an issue out of this one. We'll keep saying. Thank you, Benita Adewumi. That is what I'm saying. The judge himself should be judged for allowing more than 25 people, more than 20 people in that courtroom. That is what they call social gathering. Case closed. There's no court case holding in abroad. No UK court will now say they are bringing someone into the court and they have more than 50 people at a go in that court. Why are our people dying? Why are nurses and doctors dying? Because there were so many people in the world. Because they are at high risk coming in contact with the patient carrying COVID-19. And the same thing is what has just happened in that court room. They went to a court. The judge was there. There were juries. There were whatever, whatever. There were police. There were journalists. So were the kí náà tí ń pè náà wà ńbẹ̀. Family members came. Me, I don't get it o. They were friends. They said they came to support her. And the judge was looking. People were not questioned, who are you? What are you doing here? Why are you in the court? The journalists, more than 30 journalists were there with their devices. They were not questioned. Why are you people here? It is nothing but social gathering. That is my worry. That the government themselves have just committed a crime. The same one they are fining Funke Akindele for, they have just committed. Period. Àmọ́ ìlú tá wa o. It is well, sha, everybody. Anyway, that is why I have come to do my aproko this morning. I have gone round, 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 round to do aproko. I'm still going back there from one word to the other, ni. Especially this quarantine period of ours, isolation period, staying indoors. The only thing we are very good at now is to be doing aproko. Online aproko is so profitable. Some videos that we have not seen in months have been released. Some people are hiding their videos. They don't have a choice but to release it. And then we will go on everybody's wall to add one or remove one. Ngwanu, same thing they are doing on our own wall too. Anyway, it is what it is. Nigeria is what it is for us.
What a country. So sad for my people. I'm sad for myself as a Nigerian. I don't know. There's no law. We don't have law. Don't have a country. May God help us. It is well. It is well. Oh. It is well. Good morning, Jerry. Good morning, my people, as you're joining. Good morning. I'm still on bed though. Mi tẹ̀sí bọ̀ sísàlẹ̀, mo kàn ń ṣe àpòròkó yẹn and I just feel like sharing my opinion with you anyway. Just doing aproko about. Let's learn to love ourselves. Kò sẹ́ni tí ò lè ṣubú láyé yìí. Anybody lè ṣubú. Okay, we have Dele Momodu even saying why the conviction of Funke Akindele cannot stand in law. You see, why the conviction of Funke Akindele cannot stand in law, says Dele Momodu. You see, that's why I keep saying, mi tí lọ ṣe ń sìn o. By the time we open it, we'll see why it cannot stand in law. Because the same lawmakers have just committed the same crime as herself. Nǹkan tá à ń sọ, the reason tí mo ṣe bọ́ta gangan tí mò ń sọ gangan ni. You see all the top journalists, writers, they are against what happened in the court because they have just committed the same crime. We don't know how many people she had in the house, but we saw more than 10, well, in the video they posted. And same thing làwọn náà practice yìí ni mò ń sọ fún yín. The same thing gangan ni gbogbo àwọn tó present in the court to practice. Why were they all there like that? Over 25 people in one courtroom. We need to hear the reason for that by our lawmakers and the government themselves. You say no social gathering and you just encourage one by gathering up at that court with Funke Akindele. Ijuwa. Anyway, me, I'll go and carry on with my aproko. Let me leave you guys. Please, let's keep observing the stay at home law. Nigerians, if they ask you to stay at home, please stay at home. Do not ignore or neglect what the law says. Okay, the reason why we are having problems is because a gbọ́ràn. Tó bá dẹ̀ di wàhálà ńsìn, the people that don't have anybody. When I say you don't have anybody, you don't have any family member, nobody that cares about you. You don't even know where they are. Probably you are one of those wanderers on the street who just stay by yourself. Don't go and commit a crime that you will not have anybody to come and bail you out with. I said you want to go and suffer yourself 3 months imprisonment. Please, it's better to prevent than to cure. Stay at home as the government has asked you to stay at home. Don't go visiting. Don't allow anybody visiting you. Tí ó bá sóúnjẹ ńlé, there are numbers to call, helpline, where they say you should be calling. You can call your local government. We don't know how much provision Lagos State government has made for their citizen. Neither do we know about other states. But then they say there are some helpline that you can call if you are in need of food. You can also follow Cocoon Foundation online. Send people to them. They will give you food. There are so many people still doing giveaway. They'll probably bring you something at home. Don't go wandering on the street. When they see you straying, they will catch you, arrest you, and there will be nobody to pay your fine. So prevention is better than cure. To listen, a stitch in time, they say it saves nine. Stay at home. The people in London, we are Abroadians. Let's stay at home as well. The atmosphere is a little bit relaxed now. Yes, some people say the death toll is increasing, but then we have come to accept our fate and we are getting used to the home already. Me, I'm getting used to it. What I do is I sleep late now. I do my aproko. Yesterday, I had a photo shoot with my children to market a lot of my stuff. I did all that one. We were in the house. We create new funds for ourselves.
It's family time, time to bond, time to get to know your children, time to get to see their full attitude. Yeah, they spend part of their time in school, but this is a time for you to get to know some of the things that they do in school. You can talk to them, you can check their phone, see the friends they speak with, listen to their conversation, see how they speak to them, partake in their homework, encourage them with house chores, teach them a lot of things, teach the boys how to cook, most especially the boys. Fortunately for me, my son can cook very well. He likes his meal. I don't know how he handles the stove, but he's been going there since he was 10 years old to cook. And he's still very good at cooking his meal. He makes his Chinese fried rice his own way. All he needs to do is he will boil rice and say, "Mom, I need this, I need this." I will give him everything and I'll watch him cook it. He turns the stove off every time. He never leaves the oven on. So we should try and encourage our male children, teach them something new, particularly in their homework. Let them see that better side of you now that everyone is bonding at home. Husband and wife, sí, ẹ pẹ̀lẹ́ títí yín o, ẹ̀yin tẹ́ ń bọ́kọ gbé, ẹ̀yin tẹ́ ń báyàwó gbé, ẹ̀yin ọkùnrin alágbèrè, àsìkò tó táṣìírí yín mọ́ tú, àṣírí tú tán po, fóònù ń buzzing ní, ó ń ringing ni, àwọn ọmọ ń send ọyàn ní lórí fóònù, etí mi ti di. Níjẹta wọ́n pè mí látÈkó, wọ́n ní bàbá kan wà nílé, wọ́n lójoojúmọ́ porn ni, porn ni. Bàbá 63 years old, ọkọ ọ̀rẹ́ mi ni, wọ́n ní porn ni lójoojúmọ́. Ọ̀rẹ́ ìyàwó ló wà pé àà kò kí ń jókòó ní ọ́fíìsì ló máa ń wà. Ṣé wọ́n fi porn ṣe bàbá àgbàlagbà, bàbá 63 years old? Ó ní tó bá wà lórí fóònù, tó bá máa yọjú sí látẹ̀yìn báyìí, ó níbi kó máa wo ibi tó ti ń fa wọ́n lá òbò àbí tó ti ń mu kó lòun ṣáà máa rọ́kò òun tó máa ṣe wọn pé àà odidi ọkọ lé. Ó lóun òun ò dẹ̀ rí wàyí rí. Mo ní Ọlọ́run láṣẹ rí wọn máa tún ni. Mo ní màmá, ẹ̀yin náà get used to it. Nǹkan tọkọ yín ṣe lọ́fíìsì náà lẹ́rí nílé. Àsìkò this stay at home, àṣírí máa tú lóríṣiríṣi. Àwọn ọmọ ẹ̀lẹ́ máa pè, wọ́n máa bá wọn sọ̀rọ̀. Ibo ló wà? Ó tiẹ̀ pè mí láti jẹta. It's so sweet. It's time for them to be exposed. So just keep laughing. This is exposure time. Time to catch them. Àṣírí tú tán po. Bàbá 63 years. Porn ní lójoojúmọ́ ní Nàìjíríà ni o. Ìyàwó ní pé kó lè má rí káàdì tó bá ní kò pọ̀ ọmọ ẹ̀ tó wà ní London, ó lè sọ pé òun ò ní íńtánẹ́ẹ̀tì. Ó níbọ̀ tó bá máa wọnú ilé báyìí, ó ní porn ní bàbá 63 years. Ojoojúmọ́ ló fi ń wọ porn. Wọ́n ṣe ń mọ kó tán láàbò. Mo ní à, now you see. Mo ní how often do you make love at home? Ó ní níbo lẹ́jẹ̀ wọn ti tán. Ó níbo náà ti ń dóbò, ó ní wọn ń dóbò at age 63. Wọ́n ti pack up finally. Ó ní látìgbà tán ti sọ stay at home, ó ní kò tí ì dóhùn lẹ́ẹ̀kan péré láti 2 weeks. Kò fọwọ́ kò òun lẹ́ẹ̀kan péré. Mo ní ṣe rí. Wọ́n ní kẹ́lòmíì stay at home for 6 months. Let's assume this lockdown is for 6 months. Some wife will still not get fucked. Let me tell you, don't deceive yourself. Don't think because they ask them they stay at home, they will be serving you at home. No service at home. Because àwọn ọmọ tó kó wọn jí sí, wọ́n ti tì wọ́n mọ́ta. Àwọn ọmọ tó fẹ́ dó, tó fẹ́ ṣe yàmàyàmà, wọ́n ti tì wọ́n mọ́ta. So don't think it's your lucky period. I see a lot of you put up updates. Thank God they are at home. They are such an irritant in the house. Some of them are just irritant. Let me tell you, I would rather have them out than keep them at home. Because what is the point in a husband that stay at home? You don't even talk to the wife. Because they are used to locking up their mouth, squeezing up their mouth as if they put inside it. Bí ìgbà tó ń yàgbẹ́ sínú ẹnu wọn, wọ́n máa ṣú ẹnu pọ̀ ní. Agídí lẹ máa lọ fi bá wọn, "Daddy, ṣé ká gbé juice wá? Daddy, oúnjẹ ti ready." So it is not a bonus for some housewives. It is just an irritant period where they cannot wait for the lockdown to just get over with and release all these brats. Let them go. Go back to work, your offices where you watch your porn video. Ẹ̀yin wèrè, tá ń fẹ́ yín gan nílé. Stay at home wèrè wo? Ọmọ ẹ ṣí stay at home lẹ́kẹ́ tí wọ́n jáde, ẹ kó sì lọ. Kí láǹfààní ọkọ tí ò wúlò nù lé? Stay at home. Oko ò rí múlẹ̀. Dídó kò sí. Àwọn burúkú yìí náà sì ni. Àwọn ìyàwó ń béèrè, "Daddy, ẹ ti wà lé látijọ́ ọjọ́ yìí, darling, iye my dear, owó tá a máa fi ṣe shopping náà kọ́ ní wèrè, kò sówó, kò sóko. Ẹ jọ̀ọ́, ẹ get over with lockdown, push them all out. Ẹ padà bọ́ta, ẹ kó sì wèrè yín lọ." We stay at home. Sex mbàánu, money mbàánu. So why? You people are liability on us. Some of you are just liability. They say stay at home. And some mumu are there laughing, saying, "God catch them. They can't see a girlfriend," because you don't want them to see a girlfriend, side chick, and you are accepting liability. Bring money, no.
They will eat your food in the morning. They will say torí wọ́n sọ pé stay at home, àwọn ò rówó gbà, contract ò wọlé. Irọ́ ńlá àwọn wèrè. Wọ́n ti kówó fáwọn girlfriend tó máa kó fún. There are some side chick texting them their phone saying, "Darling, owó tẹ fẹ́ fún mi before lockdown." They will release it to side chick. Why you that you are laughing, mumu mumu housewife, are saying God cash him, he can't go and see girlfriend. You are not getting any kobo. He will come and eat the little money you are making from your own shop, the what the shop is generating that you should be spending on your children. He will sit at home, eat your rice in the morning, wàá tún máa kúnlẹ̀, "Daddy," just because you want to take picture and spite some of your mumu friends that think you don't have a husband. Just for you to prove a point you have a husband. You have a liability. Yeah, husband. Mumu husband, bye bye to yeye husband. Ọkọ tí ò ṣá prim prim, èyí tí ò ṣá pro pro, bye bye to yeye husband. Ẹ ti wèrè bọ́ta kí lockdown get over, kẹ́ ti wèrè bọ́ta kò ṣí ẹ lọ wèrè bó pawó náà àwọn ní ẹnu ilé. Wọn lè béèrè owó oúnjẹ ọmọ kò rí múlẹ̀, kò sí nǹkan kan tó rí múlẹ̀, ó kórè àrídó, owó àrígbà. Olórí bí wọ́n wá sọ pé stay at home. Ẹ má stay at home o. Kò ní yẹ ẹni tó máa ní ẹ kàn get over with stay at home, kàn push yín wèrè, ẹ lọ máa ṣe wèrè yín, ẹ lọ máa wo porn tẹ́ ẹ̀ ń wò lọ́fíìsì àwọn ọmọ tó máa ń mokó nínú abẹ́ table. Ẹ kó ṣì yín lọ because ẹ wúlò fáyé, ẹ wúlò fọ́run. Ẹ ṣàkóṣì bọ́tà, ẹ kó wèrè bọ́tà. No, Prince Niyi, you say there are no more raincoats. Brother mi, raincoat yapa bàjẹ́bàjẹ́ bàbá. Àná àwọn ọkọ mi ò wúlò nínú ilé, kí láǹfààní stay at home? My friend just told me, mo ṣe pọ̀ ọ̀rẹ́ mi, mo ní ọmọ wa ti rún ìyá ẹ̀ pa wọ́n lé báyìí. We were just chatting silly. This is how we chat. We do our girls talk. You know, when she called me from Naija, they live in Ibadan. I said, "Ah, ọmọ wa ti rún ìyá ẹ̀ pa o, bàbá ti wálé." One of those very rich men in Ibadan. Very, very rich. One of those prominent ones. Mo ní ṣé daddy kan wà nílé? Ní àbábá ẹ̀gbọ́n ẹ̀ wà nílé ń bẹ̀. Mo ní wọ́n á ti rún ẹ pa, wọ́n á ti ẹ̀ ráyè ẹ̀ ń sìn. Ó ní ráyè. Ó níjọ́ tán ti tì mọ́lé fún 2 weeks. Ó ní àìtí ìrókò ẹyọ kan dó. Meanwhile, this is a lady that even complained from time. For 3 months kò rókódó náà ni. Bàbá lè ṣiṣẹ́ wèrè lọ. Ẹ ó ti rẹ̀ ń, ó ti ṣe. Wọ́n tún tì yín mọ́lé náà, wèrè náà wọ́n ẹ̀ tún wúlò. Ayé yín bàjẹ́ tán, oko ti di ayé, oko ti bàjẹ́ gbogbo kó tó. Kí láǹfààní wọ́n stay at home? Ẹ wo government, ẹ jọ̀ọ́, for one reason tẹ́ ẹ ṣe gbọ́dọ̀ jẹ́ ká get over this stay at home ní kí akọ́ Ọlọ́run bá wa dáwọ́ corona. Ọlọ́run jọ̀ọ́, ti gbogbo àwọn ọkọ̀ wèrè, ọkọ̀ òfò, ọkọ̀ àdánù tí ò wúlò nulẹ̀, bá wa release wọn jáde dànù. Kí mi inú yín bá fẹ́ lọ pàdé corona gan, ẹ lọ pàdé ẹ̀ ń ṣì rí. Kí ló kàn mí pẹ̀lú nonsense? Kí láǹfààní stay at home? You will not become an additional liability on me. It hurt me tíyàn ò bá rí okódó. Ó wà lé àárí okódó. Kò sí okó ní dídó. Kí wàá la wá ń ṣe ní stay at home yẹn? That's what is baffling me. Because I keep asking my friend, now he will be home for another one month. I will cook in the morning, afternoon, night. Ọ̀nà ọmọ ṣe ni bàbá yìí ṣì máa yọ̀ tayín. Á dúró nu garden inú compound bó ṣe ń tayín tó ń jẹran díndín. Ọmọ lòun sọ pé owó ń kọ́ daddy, oúnjẹ ti fẹ́ tán. Oúnjẹ ti fẹ́ tán o bàbá. Ó ní àní kò ní sùúrù. Ṣé bí mo ní kó lọ máa náwó ṣọ́ọ̀pù pé mo ní màá fún ẹ. Wọ́n máa sanwó àrówó gbà. Meanwhile, she caught him watching porn film, porn video. Oníyàwó lé olówó porn. Ṣé kò yẹ kí bàbá sọ pé kí ìyàwó òun bọ́ sí yàrá kó ṣí òbólẹ̀? Ó sanra, ó tínrín ni, ó gbẹ ni o, ó fún tí ẹ̀ ń tiẹ̀ mọ èyí tó fi ń wo porn bàbá àgbàlagbà. Kò ní pé kíyàwó lé ẹ bọ́ra lẹ̀ ní wòwò. Àwọn ọyàn tí ọwọ́ yín ò lè tẹ̀tẹ̀ máa fi kú. Àwọn ọyàn oní inflated balloon nínú. Òun lẹ lọ́ ń wò ní orí Google. Òun ni Google ń gbé wá lẹ lọ́ ń wo porn phone, porn film, porn film. Àwọn òbò tọ́wọ́ yín ò lè tẹ̀ títí láéláé lẹ lọ́ ń wò. Kí ló dé tó lè máa wo ìyàwó ẹ̀ nínú ilé sì tán ní pé stay at home? Why can you not be watching her saggy breast like that? Is it not you that turned her like that? And now this man is online watching porn movie 24/7. Stay at home, you cannot fuck your wife. Stay at home for 2 weeks. Oko ẹ̀ ṣé kò lè ní? Why? Ṣó kò lè ní? Oko bá sì ti bàjẹ́ kó ló búkú kan máa gbé kó jẹ̀ǹbẹ́ tẹ̀wá kémi mọ́lẹ̀ o. Kálukú ẹ ṣáà rọra, kálukú wà láàyè ẹ̀. Ọlọ́run jọ̀ọ́ jẹ́ kí stay at home yìí wà over kó ló kó jẹ̀ǹbẹ́ tẹ̀ gbé okó ẹ̀ bọ́ta kúrò nulẹ̀. Kí wọ́n máa fọwọ́ fìkà ròdí gan kò wá kó pè. At least àyà wà fún ẹ, wàá lo rọ́bà ẹ, wàá fìkà ròdí ẹ bó ṣe wùn ẹ́. Èwo ni stay at home yà Tí ẹ lè gbókólẹ̀ tó kó náà ò lè stay available. Wọ́n bá ti bá yé yín jẹ́ láti ta k'anybody má wàá ròpin sẹ́mi lọ́rùn torí wọ́n sọ pé stay at home o. Èmi ò ráyè wèrè o. Wọ́n bá ti bá yé yín jẹ́ ta tó kò bá ti lè mọ́ ẹjọ́. Èmi ò kì í ṣe kinní tí olúwo àmọ́ bá yín ta ní bàbá 63, ṣé yín ti dàgbà jù láti dóbò dáadáa ni? Ah, kí ló dé? Èwo ni stay at home olóko jẹ̀ǹbẹ́tẹ̀? Ẹ jọ̀ọ́ ẹ palẹ̀ mọ́ nǹkan tẹ́ gbé wá. Ẹ bá ti stay at home with action ni. Dídó ni. Dídó ni. Máa fi orí ṣe business ká dẹ̀ máa dóra wa ní alẹ́ alẹ́ tá a bá ti fẹ́ sùn. Èwo ni stay at home, stay at home? T Square, my darling, I saw your missed call. Má bínú, I will call you. Ah, this is not breaking the table. Aunty Bimpe, they say stay at home. Kò sóko, kò sí okó gidi. Wọ́n bá fọwọ́ gboko gbogbo ẹ̀ máa drop ní gbìm. Wọ́n fọwọ́ wókó okó máa drop ní gbìm. Ṣé mi mo bá ti yín jẹ́ ni? Ẹ jọ̀ọ́ o, if there's any reason why I want this stay at home to get over, it's because of all this liability of men tẹ páàkì sí wa lọ́rùn. They should go o. Èmi kọ́, àwa kọ́ la dó wọn bàjẹ́, àwa kọ́ la bà yé wọn jẹ́ o. Ìyàwó ilé kọ́ ló bà yé yín jẹ́ o. Èmi ò ń ṣe nọ́ọ̀sì tí màá wá nọ́ọ̀sì okó táyé ẹ̀ ti bàjẹ́ o. Anybody stay at home, tẹ bá ti rí pé wọn ò wúlò, ẹ jẹ́ kí gbogbo àwọn housewife tí wọ́n fẹ́ dóko gidi, ẹ yá come together, kẹ́ máa bẹ government pé please, this lockdown needs to be over. They are not useful in the house. We cannot just be cooking, cooking, cooking without being fucked. Ah, we are not a cook, we are wives. We want to fuck. When they say stay at home, are you people patient that we will not be nursing in the house? Excuse me? Go back. There's no staying at home kankan fún okó tí ò bá ti wúlò. Kọ́ kúkú tí yín ẹ kó sínú COVID-19 kankan wá. Kí ló dé gan? Yóò mọ̀ sunu ilé pẹ̀lú okó. Ẹ̀sìn mọ́kónú ẹ̀dẹ̀ hàn díẹ̀ kiri. Ọ̀rẹ́ mi ní ya yeye ayé sì mọ̀ tayín wèrè yóò mọ̀ tayín. Ẹ máa rí àgbàlagbà kó wà addicted mọ́ fóònù 24 hours. Ó ní tóun bá yọ sí látẹ̀yìn bẹ́ẹ̀, ó ní porn lòun wò, porn ni. Ó ní porn ni bàbá yìí máa wò, bàbá 63 years old. 6 àti 3. Ah! Òbó dẹ̀ wà lólé ẹ̀dọ́. Ẹ dẹ̀ fẹ́ ọmọ 47 years old. Ẹ lè do at 63. Kí lẹ lọ gbé nǹkan tágbára yín ò lè ká? Bó ní kọ́ ọmọ 47 ti lọ máa dóko. 63 is not too old to be fucking at least twice a week. Tẹ́ bá lè géèdì mọ́ ẹ̀sùn sílẹ̀, jẹ́ kán jókòó lé yín ló tán bá ti báyé yín jẹ́ láti ibi iṣẹ́ ọ́fíìsì tẹ tọ́lọ́ ń sọ pé Ọlọ́run máa mú yín COVID-19 and stay yín at home yìí. Àṣẹ ẹ̀ tí ẹ̀ lè pàfọ́ọ̀mù rárá, àṣẹ ó ti tán lára yín. Àṣírí tú, iléeṣẹ́ tí ó ti flat. Yàn fi ọmọ 47 years old, ó ń sóúnjẹ ní kẹ́ stay at home. Ó ti wá sùn tì yín, ó ti wẹ̀ lálẹ́ daddy. Ẹ máa sọ pé, "Ah, wo ọkùnrin mi ò dùn. Gbogbo iléeṣẹ́ shut down." Mo ní kí wàá lọ excuse ẹ̀gbọ́n mi báyìí. Ó náà máa sọ pé gbogbo iléeṣẹ́ pé kí ní stay at home yìí affect àwọn gbogbo millions táwọn invest sínú business story story. Ìjọba gan invest millions. Gbogbo wa náà la ní millions tá invest tó wà at high risk of going down the drain. Bàbá ṣọ́ra pẹ̀lú stay at home yìí. Ìjọba Nàìjíríà ò sì ní dáwó padà. Àwa tá a ṣe millionaire làwa kan. Àwa náà ní business. Ìjọba ò ní bá wa sanwó oṣù ṣọ́ọ̀bù, wọn ò sì ní fún wa lówó pé nítorí àtajà. Ìlú òyìnbó náà ti ń jẹ gbogbo kìíní yẹn. Àwa tá a ní investment lẹ́kọ̀ọ́, kí ni ká bọ́lọ̀ ń ṣe? Gbogbo ẹ̀ dẹ̀ shut down. Sáà lè ní pé ká stay at home ká tún máa rokodo. Wọ́n ní kíní kan nǹkan tó bá ní ọmọ jaga pretty kò sí nǹkan tó jọ. Ẹ lè sọ pé ní shop, you see all these people when they are at work, the same excuse they will come giving, they will say, ọjà ò yá. They go to office every day. There's never a day that they will sit at home. You know, all these men, they are not used to sitting at home. Because office ibi iṣẹ́ ni gbogbo òṣì yẹn ti were encouraged. Only Sundays you get to see all these men at home. They are everywhere. They will make their office as if it's home. There will be bedroom even in the office extension where they fuck. You've not seen all these offices. They are always having inner room. And then ibi táwọn ti ń relax irọ́ ni. Ibi táwọn ti ń gbé ọmọ wá bá wọn nìyẹn, dídó burúkú ni. So now they now say stay at home. A gbádùn nígbà tán ní pé come and stay at home during full activities. Now kò sí gbádùn. Less activities, stay at home, kò tún sí gbádùn oko. Inú ìṣòro yìí ò gbọ́dọ̀ máa torí pé kinní kan wà ń tà ká máa sọ pé ká máa ṣe ní dóko.
This is doing period for all of us to be bonding. The men we don't get to see, this is time to be bonding. The husband you don't get to see often, this is time to be bonding. Time to be fucking. Let me just put it straight. The time to fuck. They say stay at home. Wọ́n ní ẹgbọ́ kó wá ẹ lóko tún ti lọ́lẹ̀. Ẹ̀tọ́ ìgbà tẹ́ ẹ̀ stay at home náà, ìwọ oníròrí ni. Ó ní bàbá yẹn máa ní ìwọ ò mọ̀ ọjọ́ kó lọ ni. Bàbá 63, ṣé yẹn ni bàbá 6 àti 3? Àwọn ẹgbẹ́ Àyìndé K1. Ṣé K1 wá ní òun ògbókólẹ̀ bẹ́ẹ̀? Ọmọ èmi gan báyàwó ẹ̀ bàjá. Mi ò ṣe ní gbélẹ̀. Daddy mi ò ṣe ní máa rún yàwó ẹ̀. Ẹ̀yin bàbá 63, ṣé 63 ti pọ̀jù láti máa dẹ́pọ̀n bólẹ̀ ni? 63 ò tí pọ̀jù láti máa dẹ́pọ̀n bólẹ̀ dáadáa fún ọmọ 47 years old. Bólẹ̀ fẹ́ kọ́mọ yìí ti lọ dóko? Ibo ni kò ti lọ dóko? Kò sówó, kò sóko. Story, story. Nígbà tówó wà náà tẹ wà lọ́fíìsì náà, ó gbé kò sóko yìí náà ni. Thank you, jàre Jumi, Jumi, Jumoke, Jumi. That's how they will be lying that the inner room is for relaxing. Which relaxation? Wọ́n fi ń dóbò ni. Liability gbà. This is season liability níjọba kó sí àwọn housewives gan lọ́rùn. Cause ẹni tó ti ń bá tiẹ̀ lọ jẹ́jẹ́ tẹ́ pé àjọ ń ṣe part time ni lórí ọkùnrin yìí, side chick will do their own. At least he will not come and bother me. If you have tried all your best to bring him around, you see, some of them, their housewives are more prettier. They are prettier than the side chicks. They are everything. Òbò yẹn tight ju òbò side chick lọ. Gbogbo ẹ̀ dùn. Ìmíì níwà. Àwọn ọmọ yóò kọ̀ dá ni, àwọn people yóò kọ̀ dá ni. As much as you service the side chick, náà ló ṣe yẹ kẹ́ máa rántí pé ìyàwó ilé náà ní ó ní feelings náà. It's time to be fucking. That guy, it's time to be fucking. Ọlọ́run. It's time to be fucking. So a lot of them are complaining to me. They say, you know, I have this my naughty friend. When I called her, he really got me mad yesterday. I say, really? Say, oh, bàbá ò gbókólẹ̀ láti ọ̀sẹ̀ 2 báyìí, wọn ì tí gbókólẹ̀ láti wà nulẹ̀, and she's just 47. Imagine. And her husband is 63. And they have three children together. Imagine. Very rich man o. He's been in the house for 2 weeks now. And the wife say every time she catch him unaware, he's always on porn video on his device. Ó ló máa tó fóònù bíi méjì, ó ní gbogbo porn site tí wọ́n ti ń dóbò kí òbò dì fọ́ọ̀mù láyé yìí ní ọkọ òun mọ̀. Ó ní àti ṣé ó ládẹ̀ máa wò ó lọ́nà ló ní káwọn ọmọ àwọn ti dàgbà. Her first child is around 28. Ó ní Ọlọ́run ló ní káwọn ọmọ àwọn ti dàgbà. Wọ́n ti fẹ́ ra tipẹ́ o. Wọ́n ti fẹ́ ra tipẹ́. The man married her young, very young. Ó ní bàbá yìí máa máa wo porn kiri inú ilé ni. Ẹ̀yin ọkùnrin, kí ló dé wọ́n fi ṣe yín ni? Porn láàárọ̀ lọ́sàn-án. Ẹ dẹ̀ wá practice porn lára wa náà, àwa náà fẹ́ ṣe porn star, ẹ fò sílẹ̀. Àwa gan good bí porn star, àwọn ọmọ ìyàwó ilé gan good nínú porn bí wèrè. Wọ́n ní kẹ́ dán wò kẹ́ sì rí pé rere níṣẹ́ wa. Ẹ fi wèrè lẹ̀. Porn star làwa ìyàwó ilé náà. Ẹ dó wa dáadáa. Àsìkò dídó lélẹ̀. It's not fair. You can't just gbé àwọn èèyàn sílé. Wọ́n ní ká stay at home. Ṣé stay at home, ṣé ká wá máa wojú ara wa ni? Ká kàn máa wo ara wa, ká máa rẹ́rìn-ín. Bùkátà tẹ máa ti bá lọ tẹ́lẹ̀, wọ́n máa ti róúnjẹ fún yín. So náà èmi ò kúkú láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Tó bá dalẹ́ tí má fẹ́ wà relax pọ̀ ọmọ, ó yẹ jẹ́ ká tẹ̀ síra wa lójú. Yes, Rutade. I will be honored by God o. Yes, all this our quarantine period, we should be having naming ceremony. Why not? Ah, gbogbo nǹkan ló ń láti lé sí i, gbogbo nǹkan ló ní reward. Nígbà bá tẹra yín mọ́lé tẹ̀ ń dóra yín lójoojúmọ́, gbà olóyún ò ní dé? Oyún láti dé. Iye kò ní wọ́n bí arúgbó pé bó ló ti lọ gbóyún wá, kò sí big deal nù yẹn. But ẹ̀yin ọkọ lé, ẹ ṣe normal, ẹ jẹ́ kó rí yín pé o. Ẹ ṣe normal gidi gan, ẹ jẹ́ kó rí yín pé. Ẹ̀yin ọkùnrin tẹ́ wà ní AJ team, ẹ jẹ́ rọ́wọ́ yín lókè. Ẹ̀yin ọmọ AJ team ọkùnrin, ẹ nawọ́ yín sókè, thumb up. Ẹ ṣe normal, dangáyé, ẹ ṣe normal, ẹ jẹ́ kó rí yín pé gbọ̀ngbọ̀n. Ẹ̀yin boys yìí o, ẹ má ṣe wèrè nínú ilé rárá o. Vini ọmọ ìyá Jésù, Pásítọ̀ Robo, gbogbo yẹn, má ṣe wèrè o, ẹ ṣe normal ńlé o.
Ẹ lè máa torí pé wọ́n sọ pé kẹ́kọ̀ọ́ kán quarantine yín sínú ilé, kẹ́ máa ní kò sóko, kò sóko o. Ẹ ṣe normal o. Kan tó ń dùn mí ni mò ń sọ yìí o. Ẹ má ṣe wèrè kẹ́ máa ní kò sóko o. Kò sóko, kò sóúnjẹ nìyẹn o. Kọ̀tà àwọn ọmọ mi ń fẹ́ dóko sí, wọ́n ń gbé kinní ilẹ̀. Ẹ ṣe normal, gbogbo yín, ẹ jẹ́ kó rí pé o. Ẹ má kàn gbé wèrè sínú ilé kẹ́ má máa sọ̀rọ̀ yín di baby, ká máa sóúnjẹ láàárọ̀ lọ́sàn-án. Ẹ ṣe normal o. Ẹ release oko. Ẹ má kàn wá nú ilé. It's annoying. It's really, really annoying that you guys are there. Ẹ máa ní pé kinní. Ẹ ṣe normal, man. Ẹ release oko. Èwo ni wèrè kò sówó, kò sówó bíi ti báwo? Ọládìran Babs, mo jẹ́rìí ẹ̀. Àní ẹ ṣe normal, ẹ̀yin boys, ẹ ṣe normal nulẹ̀, ẹ gbókólẹ̀. Àsìkò ronú wèrè kọ́ rè. Bí COVID-19 bá máa pa ọgbà ayé, pa ọgbà ayé ká tó kú, ẹ ṣáàjẹ́ ká dóra wa pa. Dídó ni. Ẹ ṣe normal, ẹ má ṣe wèrè rárá o. Ògbólé tẹ̀ ẹ́ di oko, bàbá Gàdáfì, everybody, ẹ release oko. Ẹ jẹ́ kó everybody máa rúnra wọn. Ayé tẹ́lẹ̀ nísìn, gbogbo week mo wà relax bàjẹ́ tẹ́lẹ̀. COVID-19 kọ́kọ́ kó gidigidi dé, kò sí gidigidi kọ́kọ́ mọ́ lọ́wọ́ yìí o. Èèyàn kò kú kúlẹ̀ dé kú, àìtẹ́yìnká là ń fọwọ́ bò. Ẹ ṣe normal, ẹ gbókólẹ̀ gbogbo ẹ̀yin ọmọ ayé. Tájù ní Akérèlé, ẹ ṣe normal, ẹ gbókólẹ̀ gbogbo ẹ̀yin boys, ẹ ṣe normal, mò ń sọ fún yín. Òye pé máa wà nù ilé ẹ̀kọ́, máa gbé bùkátà wèrè kan. Èmi ò ń ṣe cook, mi run restaurant rí o. Anybody má máa gbé ṣòro ayé yín àárọ̀, ọ̀sán, alẹ́. Olúwẹ̀ ṣáà máa wọlé sè, kẹ́ máa gbé shop, kẹ́ máa gbé side shop, gbogbo nǹkan, snack time, drink time, ìyókò time ńkọ́ lálẹ́ ńkọ́? It doesn't have to be alẹ́ gan. This is the time tí mo rí ẹ jù, bóyá o tiẹ̀ ń fine sí lójú mi. Ọmọ, jẹ́ ká wọlé ká rúnra wa. Ẹ ṣe normal. Ẹ̀yin ọmọ mi, ẹ má ṣe wèrè, ẹ ṣe normal. Ẹ má lọ máa ṣe gúgú wàsókò wàsẹ́pọ̀. Ọlọ́run ò ní ṣayé yín bẹ́ẹ̀. Ẹ ṣe normal gangan nulẹ̀. Tẹ́ bá ti lè ṣe normal, ayé yín ẹ̀bùn ayé yín ta ẹ wúlò nìyẹn o. Correct, mo ń sọ fún yín. Èwo ní kinní kò sówó, kò tún sóko? Kí ló dé? Tó bá jáwọn obìnrin sì ló ń ṣe kò sówó, kò sí pussy fún yín, ẹ máa kín, ẹ máa kín. Kí ló dé? Ẹ fìyẹn lẹ̀. Àjọ wà nínú ilé ńsìn yẹn, wà nínú ilé, ẹ máa tún sọ pé kò sóko. Kí ló dé? Ẹ ṣe normal now. Ẹ̀yin tẹ́jọ́ ń gbé, ẹ ṣe normal. Ẹ jẹ́ káwọn ìyàwó yín rí better side of you. Ẹ rún wọn dáadáa now. Ẹ show pé ẹ appreciate wọn, ẹ love wọn. When you do that to women, you make them feel unwanted. You make them feel unappreciated. You make them feel like mi ò like ẹ o, òórùn sí mi. I don't know. Tó kó bá dẹ̀ ti fọ́, ẹ kúkú declare jáde. Kò sígbà tíyàwó lé yín náà ní di side chick fẹ́ lómi, wọ́n á máa bá yín do nídòkúdò ní tẹ̀mí ti sọ fún yín correct dídó kọ́ máa dóyàwó lé tí ọkọ lé ò bá ti wúlò fún, ó wà allowed. Ẹ gbàgbé gbogbo wèrè kẹ́ máa sọ pé, is that decent of a housewife? Are you mad? Is it decent of a house husband too to be going about? Bá ṣe ní housewife lẹ́yìn náà ṣe jẹ́ house husband. So when you want to talk now, is it decent of a housewife to be sleeping about? Is it decent of a house husband to be sleeping about too? Ẹ ń ṣí eré ni. Àbẹ́ síkì ó rẹ̀ yín ni. Is it decent of a house husband to be sleeping about? Oh, mẹ́ lọkùnrin wí, ẹ ń ṣí eré nísìnyí. Mẹ́ náà lọ sọ fóbìnrin náà. Tẹ́ bá ti ṣe normal, ọmọ mi, wọ́n á dó wọn jù níta. Àti housewife o, àti house girl o, àti house àlè o, gbogbo wọn dídó ni níta. Gbà tó lè do, tó lè ṣe normal, ó ní má dòkó ẹ ẹ ó wọ wèrè ni ó wá fi padlock sóbò mi. Ó sick idiot. Ẹ wo ẹ̀yin ọmọ mi, mo ti fún yín lọ́rọ̀ ṣìtì. House husband tí ò bá ti ṣe normal, ẹ ṣáà mọ̀ direct line fáwọn tó kó wọn wà available. Mi fẹ́ fún yóò dàbí 111 náà níbọ̀ mi ní palantir ẹ̀ níta, but line yẹn wà lọ́wọ́ àwa. Direct line fẹ́ni tó bá fẹ́ dó bàtẹ́ni tó bá fẹ́ dóko ni màá fún yín. Ẹ̀ gbalago straight, ẹ̀ dóra yín, ẹ̀ wà òkè lẹ́yìn ò ń ṣe rọ́bà èèyàn ní correct. Wọ́n á rún yín pẹ̀ rún yàn. Ọkọ̀ lè wèrè kó o bá ti wúlò tẹ́lẹ̀ rí pé ó tẹ̀ ti ń dìgbà gbogbo, ẹ tẹ direct line yẹn. Ọmọ mi, ẹ nọsẹ̀ síta wọ́n, ẹ jẹ́ kán bá do. Wọ́n dẹ̀ jẹ́yàwó náà ló ń ṣe wèrè ni. Ẹ̀yin ọmọ mi ọkùnrin náà, ẹ̀yin náà ẹ nọsẹ̀ síta, ẹ jẹ́ kán bá do bí wèrè. Eléyìí ò ń ṣàsìkò kìíní COVID-19, àmọ̀gbà tó máa kúrò láyé. Mélòó là ń lò láyé tá à ń pòbòdé, tá à ń pòkódé? Ilé ẹjọ́ kọ́lé o jẹ́yàwó lé o lè ṣe normal. Kí lẹ rò pọ́n pé period yìí?
It's time to bond sexually and gbogbo ẹ̀ pàpà. Ẹ ṣe normal. Ẹ ṣe. Although Ṣèyí fún mi, me, I've always told you I don't have control when it comes to that one. Me, I don't know argument time o. Èmi ò mọ ìgbà tí yàn ń jà pé yàn ń dóko. Mo lè dóko tán sí kí n continue argument yẹn jọ́ kejì, but èmi ò ń ṣe okó dídó máa ṣe kínní, please. Ah, ọmọ Jaga Pretty lèmi, ó ní AJ, I need to talk to you very, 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 very important. Mo jẹ́rìí ẹ̀, ó fẹ́ gba direct line yẹn. Mi lọ́mọ òṣì. Mo jẹ́rìí ẹ tí ẹ ó sọ jí ààrẹ. Ọmọ Jaga Pretty lèmi, ó ní pé Queen AJ, please, I need to talk to you. Very, very, very important. Ọ̀rẹ́ yé mi jù. Oní direct line yẹn bí 111 line àwọn ní COVID-19. Wọ́n dẹ̀ fún àyè ajá. Àwọn ọmọ mi wà ńlẹ̀ tán máa rún yín, wá rún yàn, èèyàn máa rún wọn. Ẹ ṣe normal bí ṣe ń sọ fún yín. Mi ò ní sọ jù bẹ́ẹ̀ lọ. Ẹni tó bá ti lè ṣe normal tiyín tiyín bá yín nìyẹn. Ẹ gbà bẹ́ẹ̀. Ẹ̀hẹ́n. Ẹ nídìí èèyàn. Èwo ni kọ́kọ́ wà lé kó máa wúlò. Èmi ò ríro eléèrè oríṣiríṣi láṣà tí ẹ̀kọ́ ń gbọ́ la máa ń sọ. A máa ń rògò. Kí wọ́n tún lọ́kọ lé ọ̀sẹ̀ 2. Ìyàwó lé ò ṣe nǹkan oṣù, kò ṣe pé bóyá kìíní ẹ̀ lè rún. Tẹ bá lọ sọ́fíìsì náà oṣù 3, dídò tí kan ìyàwó lé yín odidi 3 months. Ọmọ yín ní odidi 3 months, ó ní bàbá yìí ò fọwọ́ kan òun oṣù 3. Ẹ̀ẹ́dẹ̀ jọ ń sùn ní same room, ó ní yes. Same room làwọn jọ ń sùn, pé tó bá sóun gbà mí lòun máa lọ sùn sí yàrá ọmọ òun. Torí gbà mí àtẹ̀kọ́ tí mo gbogbo ẹ̀ láti ọ́fíìsì á ti ṣe fàájì. Á kọ̀ máa hanrun pé inú dẹ̀ máa ń bí òun. Èèyàn tó yó tó kó ẹ̀ ò lè. Ó tún yó tán, wèrè náà máa fọwọ́ gbóko tá ń lóko alákìísà gbọ̀n kó sì lọ. Anyway, wòs àwọn tó ń ṣe normal bí wọ́n ń ṣe normal, àwọn ò mọ anybody rí o. Àsìkò quarantine, àsìkò táwa máa enjoy ara wa ni, dídó ni. Ẹni tó bá dẹ̀ wù yín kẹ́ fẹ́ lóyún tí yín, wàhálà yín nìyẹn. Wọ́n bá ṣe direct debit sínú court ẹ̀ tó bá lọ score headache tí ẹ nìyẹn. Àwọn tàwa tá fẹ́ gbádùn, kò sí scoring kankan bí báyìí. Àwa máa gbádùn kúkú pa dọ́dọ̀ kó àwa ní báwa ṣe wà tá máa fi dàgbà. No scoring, ìfẹ́ bímọ mọ́. Ẹ̀yin tẹ́ fẹ́ bímọ, wàhálà tí yín sì nù. Ẹ sì fẹ́ bímọ, bọ́ bá lọ score. Ẹ kàn yé. Èmi tí bọ́kùnrin, mo ti bóbìnrin, ìkẹta ọmọ kankan ò sí. A dẹ̀ máa gbádùn ara wa ní ẹ̀rí. Bí ẹ máa look young, kí máa fine sí, kí máa, ẹ ṣá mọ̀. Ah, Beatrice Adébọ̀wálé, ìwọ náà fẹ́ direct line, mo jẹ́rìí ẹ. Direct line wà ńlẹ̀. Ó wà ńlẹ̀ tẹ́ bá fẹ́ dóko. Ẹ má dóra yín. Ẹ dó ara yín. Ẹ dó ara yín. Ẹ má fokó ṣahun, ẹ má fòbò ṣahun lásìkò tá a wà yìí, because èmi ò rí nǹkan tá fẹ́ mú bọ̀ nínú COVID-19 ju pé ká rúnra wa pa jù. Ẹni ẹ mọ́kùnrin àti obìnrin. Ìgbà tán tí Adam àti Eva gan mọ́nú Garden of Eden, ṣé wọ́n ń wora wọn lójú ni? Ṣebí wọ́n rúnra wọn pa ni? Àrùn pa ni. Quarantine òun ló bá Adam and Eve nínú Garden of Eden. Ìgérí Garden of Eden yún, ẹ tún wá bọ́ wọn sí wòwò. Ẹni kan jọ máa wo ara wọn. Adam wo Eva, Eva náà ń wò ó ní wò ó. Ìyẹn náà ní wò ó. Wo èyí tí mo fi ń ṣe ọmọkùnrin náà, ìyẹn náà ní wò nǹkan ọmọbìnrin mi náà. Kí o sì ṣe normal pẹ̀lú ẹ̀. Ẹ̀yin ọmọ mi, ẹ ṣe normal. Ẹ ṣe normal. Àsìkò Adam àti Eva ni wọ́n ti ń ṣe normal bọ̀. Pé ṣé nǹkan tó rí yìí ó jọ nǹkan tó fi ń kọ́ ṣíà? Bó ṣe ń wojú kíní, ó jọ nǹkan tó fi ń dín dùndùn. Ṣó jọ pátá náà tì bọ̀bẹ̀? Ọmọ tí bí, ẹ ṣe normal. Ẹ ṣe normal pẹ̀lú ra yín, ẹ̀yin ọmọ mi. Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ. Torí ìgbà tọ́lọ́run dá ayé àtọ̀run gan, ó ti fi sign lẹ̀ síbẹ̀ pé ká máa ṣe normal. Ẹ bá dẹ̀ wù yín kẹ́ má ṣe normal. Ẹ̀yin lẹ mọ̀. Kò yé yín. Ẹ̀yin lẹ dẹ̀ mọ̀ o. Àsìkò normal náà ṣe tì wá mọ́lé o. Ẹ dẹ̀ lọ waste ara yín off, ẹ̀yin lẹ dẹ̀ mọ̀ o. Èmi ò waste off o. Àsìkò normal bá Adam and Eva ṣe wora wọn. Wọ́n tì yín mọ́lé. Àwọn tó tì yín mọ́lé wọn sick. Wọ́n yá wèrè. Yíyan need sex ní period yìí, dídó ni. Yìí máa sọ fún yín pé dídó, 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 dídó lọ́mọ yẹn, dídó, dídó ni. Ó ń dó mi gan, èmi náà dẹ̀ ń dó. Àjọ wa ń dóra wa lásìkò quarantine. Quarantine ni, dídó ni. Normal làwọn ọmọ mi ń ṣe.
Wọ́n tì yín mọ́lẹ̀, ẹlẹ́ẹ̀mọ nǹkan tẹ́ máa ṣe fúnra yín. Ẹ máa fọ́ra yín létí àbí kẹ́ máa gúnra yín lọ́bẹ̀ because una be mumu, àbí? Ẹ pẹ̀lẹ́ tí yín. Anyway, èmi ń ṣe normal o, èmi ò mọ̀ ń pa ẹ̀yìn o. Ohun ẹ̀kọ́ lọ waste àkókò ẹ̀. Ẹni tẹ́mi ò yá jáde lójoojúmọ́, mo lè wá fàkókò mi ṣòfò. Ọlọ́run á help gbogbo yín o. Anyway, ẹni tó bá ti nídìí ibẹ̀ yẹn, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ pè mí Ìyá Ayé Àbíkẹ́ Jakasne Jakabans. Ẹ jẹ́ n bá yín wá direct line, helpline ní fún àwọn tó fẹ́ dóbò àtàwọn tó fẹ́ dóko. Ẹ kàn ní jẹ́ kọ́nà jíjò ní tó jẹ́ pé France ló wà ní, àwọn ọmọ Paris náà la máa lè fún ẹ. Tó bá jẹ́ pé àwọn ti London ni, movement wà ní London. Ẹ kàn máa kó deadly lọ bára yín lé náà ní dídò yìí náà ní ọ̀gá goes. Kò sí nǹkan tó fi ń ṣe èèyàn, normal là ń ṣe. À ń quarantine náà ni. Ah, èmi ò rí sí gbogbo eléyìí, gbogbo ẹ̀kọ́ wà boring, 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 boring. Ṣé wọ́n tún máa ní kí wọ́n máa tún dóko ni? Ah, ó ti ń boring ju o. Ẹ ṣe normal o. As long as tí ò wúkọ́, kò sneeze, kò ní kàtà, kò ní flu. Ẹ̀wọ̀n mi, ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù. Ẹ ṣáà ṣe normal. Ẹ̀yin náà ẹ lo instinct yín bí Ádámù àti Éfà ṣe lò. Ẹ mọ̀ ṣe normal. Anyway, Tajudeen, ìwọ náà fẹ́ pè mí nílùú ẹ̀ ń bẹ̀ yẹn. Àwọn gbogbo nǹkan ló scarce o. Kíní yìí ò scarce. Eléyìí nìkan ni mo mọ̀ tí ó scarce. Ó lè má so oúnjẹ, ó lè má so ògùn, ó lè má okó àtòbò scarce. Ó wà very, very available. Ẹ ṣe normal. Ẹ ṣáà mọ̀. Dangai, oníkan pè ẹ́ o. Dangai ní kẹ́ pè òun. Ó ní ẹ pè mí o, ẹ o, ẹ pè mí o, ẹ o, ní kẹ́ pè òun o, ẹ o. Ẹ pè mí ìyá yín gan, ẹ o. Ọmọ tó jọ mọ́ mi, ọmọ tó jọ daddy. Ìyá Ayé Àbíkẹ́ ló ń sọ fún ẹ̀yin oní kẹ́ ṣe normal. Ẹ jọ̀ọ́ ẹ ṣe normal. Ìyá Ayé ní kẹ́ ṣe normal, ẹ̀yin boys ẹ ṣe normal. Kò sọ̀rọ̀ mi sọ jù bẹ́ẹ̀ lọ. Ọ̀rọ̀ gbogbo kò ní ju bá ṣe sọ yìí lọ. Èké ni mo bá wá láàárọ̀, èké ni tí mo bá ka, mo máa tún padà sórí Instagram yẹn sìn. Mo ti ń ṣeré lọ nìyẹn. Kẹ́ ní nice day. Ẹ continue láti máa patronize wa ní ilé-iṣẹ́ wa AJ Trendies. Wọn ò ní pé ká má send aṣọ o, ẹ lè send aṣọ. Ẹ bá ti rí nǹkan tó wù yín, máa kó oríṣiríṣi picture jáde. Ẹ máa watch out fún status wa. Oríṣiríṣi àwọn aṣọ summer ti ready tá a máa lò after the quarantine period. Tó jẹ́ pé ẹ̀yin tẹ́ máa ti lóyún náà ni. Maternity gown yapa bí wèrè ní AJ Trendies. Plenty maternity gown, à ń ta lace oríṣiríṣi, àwọn àbáyà búbù, ó yé yín. À ń ta àwọn oríṣiríṣi jogger set náà tẹ́ tún lè lò, jumpsuit, ó kún bẹ́ẹ̀. Ẹ pè wá lórí ilé-iṣẹ́ wa níbi tá a ti ń ta Brazilian gold. A ní Brazilian gold, a ní 18 karat Italian gold. Bẹ́ẹ̀ ni, a tún ń ta àwọn diamond stone. Bẹ́ẹ̀ bá fẹ́ sample la máa fún yín, á sì bá yín order ẹ̀. Ọlọ́run ló ń gbé wa ga, kì í ṣe èèyàn. A dúpẹ́ fọ́lọ́run. Ṣé ẹ má gbàgbé wa o láti máa kàn sí wa lórí ilé-iṣẹ́ wa AJ Trendy Store lórí ẹ̀rọ 07376044150 àti 07448166348. Ẹ̀rọ méjì yẹn lè get wa directly lórí WhatsApp. Àtèmi àti yín àní dòkú o. After gbogbo stay at home period yìí, àtúnjọ péjú jọ ṣe nǹkan rere o. Àìsàn ò ní kọlẹ̀kùn lé wa o. Àmọ́ ẹ continue, ẹ máa ṣe normal, ẹ ṣe normal. Ẹ ṣe rí cross fucking wa kọ́ leléyìí sí o. Ẹ kàn máa ṣe normal because ẹni tó rí méjì mẹ́ta ló lọ ń cross fuck. A ní ká ṣáà rẹ ẹyọ kan tó máa regular. Ẹyọ kan tó ṣáà máa regular lèmi encourage nsìn. Orlando ọmọọba, eléyìí ò ń ṣe cross fucking ọmọ mi. Àní regular fuck. Ẹ máa ṣe normal pẹ̀lú àwọn girlfriend yín. Wọ́n ní quarantine, kí lẹ wá ń ṣe lé? Ṣé ẹ̀ ń kó giri ni? Àbẹ́ ẹ̀ ń ka sánmọ̀ ni? Ẹ ṣe normal jọ. Ire. Èmi ń ṣeré lọ nìyẹn o. Ẹ take care, kẹ́ ní nice day. I miss you all so very much. Rutade, mo ṣe sọ ní maternity gown yapa nínú AJ Trendies Ọlọ́run. Ó yapa, kò lóǹkà. Fitted, stylish and trendy maternity wear. Ó ti pọ̀ jù nínú AJ Trendies. Ṣé pé wo, wọ́n máa rún ẹpa tó máa fi bímọ ní 9 months ni. Wàá máa look sexy gan nínú nǹkan ta ni. Ẹnu ẹ jẹ́ fi ń lẹ̀ yín ọmọ mi. Ẹ lọ ṣe normal. Bí èmi gan ya yín gan ṣe jí láàárọ̀ yìí. Ah! Ah! Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ jù. Ẹ má jẹ́ ń sọ̀rọ̀ lọ́bẹ̀. Tí má ní mi ò ṣe Google Play, ẹ mọ̀ pé tèmi ò ń ṣe Google. Confirm ni bò ní kọ́. Mo ní injury láti bí 3 days ago. Ah! Mi ò sọ̀rọ̀ jù. Ó dàbọ̀. Ẹ ṣé. Bye.